Balógun o, dòdò ń dá wà.
Ọ̀kàrè yọjọ àwọn ọmọ mi ń kọ́ bá kí baálé rẹ o. Bàbá rẹ ń kọ́ ilẹ̀ òkè owó àtẹ̀gbẹ́ ọ̀pá ọ̀sọ́lẹ̀ bàbá rẹ pé ọ̀kàrè o, báńkìyà rẹ, báńkìyà rẹ. Ẹ ṣé o, ẹ ǹlẹ́ o, ẹ pẹ̀lẹ́.
Bó ti yóò rí nù káàmù pé bójú bá ń pàkan ọ̀rẹ́ gbogbo wa pátá ló yẹ kó jí ọjọ́ máa pa. Bí yàrá lójútọ̀ rẹ̀ kò tí ń tọ̀ náà ni ò ní tìjú bá ti mọ ṣé nù yóò sì dáa. Ọ̀rẹ́ rẹ̀.
Ṣeun.
Òjò àbò lórí ẹrú.
Olórí ẹrú.
Ìyá yìí ni wọ́n gbà àwọn pẹ̀lú Ìṣọ̀lá àtàìnà.
Wọ́n gba báyìí sí.
Orí tó kẹ́ ṣé ò sí o. Ó sì ọmọ orí rẹ̀ sọ tó máa fẹ́ kó pè ọ́ sọ́run. Dákun, ó ti tó gbàwó tán ti lọ.
Wọ́n ti ṣe bí.
Kú iṣẹ́ o.
Ojo.
Kí ló ṣẹlẹ̀?
Ojo, orí nǹkan oṣù mi.
Ẹ ṣe bí bọ́ọ̀bà rí lẹ́dẹ̀ẹ́, ó sì gbọ̀nà oko lọ, ọ lọ rí nǹkan oṣù rẹ̀.
Mọ̀ ọ́ gbọ́rọ̀ lẹ́nu rẹ̀, a ní ìrí nǹkan oṣù mi, mo ti lóyún.
Ṣé pé bí yóò bá ti rí nǹkan oṣù mo ti lóyún?
Mo dé tán.
Ẹ ǹlẹ́ ìyá wa, ẹ ǹlẹ́ ìyá wa.
Ẹ káàbọ̀ yẹn.
Ẹ káàbọ̀. Olúwa mi.
Ọkùnrin ni ọ́. Ṣé orí béèyàn bá ṣe ń wọ̀ bó ṣe rí mùgbẹ̀mùgbẹ̀ yìí, kò ní mọ̀ pọ̀ mọ́ ó burú lọ́mọkùnrin.
Iṣẹ́ elédùà ni.
Kódà ó lágbára.
Èmi náà léegun bẹ́ẹ̀, èmi náà sì nífẹ̀ẹ́ yín, ẹ̀rù bàbá ni mo ń bà mí.
Ẹ alábùkù ni ọ́. Ó bẹ̀rù bàbá ni wọ́n mú ẹrù bàbá ló mú ló jìn ló mú ló fà ya ló yá yakuya èèyàn bú ni ọ́. Àní oyè pè mí ìyá wa, tó bá ti kèmí àti ẹnìkan àmọ̀rí ni o máa pè mí.
Àmọ̀rí.
Ah, olórí, ẹ máa kú òde sóde dùn, ẹ rọra ẹ èwo rèé kí ló dé?
Èmi ló ń ṣe nínú gbòǹbì. Èmi ló ń ṣe ní.
Kí ló jọ lójú yín? Ń bọ̀ ló wá ń lọ òkú ìgbẹ́ mà làdìgún yìí o, ẹ kí ni wá ń ṣe báyìí?
Aya Balógun.
Olórí ọba yìí ti á rí ẹ pé ń pa ni.
Ìwọ àtẹlẹmu lásán lásán.
Àbẹ́ ẹ̀ máa gbọ́rọ̀ lẹ́nu olórí ẹlẹ́lẹ́mu lásán lásán. Ẹ jọ jáde, ṣé ìwọ̀n èsè èèyàn àbọ́kùnrin kọ́?
Nínú igbó yìí.
Inú ọ̀dọ̀ ni.
Aya Balógun, kí ni sí ọ́ tó joyà kú má mójú di báyìí?
Kí n ti yín.
Ha! Ojú gbà mí tì fún ọ. Aya Balógun.
Ẹ pẹ̀lẹ́ kábíyèsí ìyàwó ọba.
Kódà.
Ẹ ṣé o, ẹ bá ń kí kábíyèsí bẹ́ẹ̀ bá dáàfin o. Ẹ rí yìnyín bí ṣe ń wò, ẹ rí gíẹ́mí. Onírìnkùnrin ni wọ́n. Èmi ò mọ wọn wá ká mọ wọn rí tójú òrìrí. Wọ́n ti jẹ́ kádìgún sámọ́ ń lọ́wọ́. Ọmọ ń sì dáa pọ̀. Èmi tún ti rò pé ọmọ burúkú ó ti kàn lẹ́yìn.
Ẹ wo bó o kó ní rẹ́rìn, ìta ló bẹ̀yìn rẹ̀.
Bẹ́ẹ̀ ni kábíyèsí. Kábíyèsí aláṣẹ kejì òrìṣà, ńgbà èmi tiẹ̀ rí ìṣàkọọ́lẹ̀ tán gbé wá fún mi, kódà ilé ẹkún ni mo ṣe bí ti gbogbo àwọn olóyè pátápátá ni. Ṣùgbọ́n mo wá ní kí n relé ìyálóde kí n lọ wí fún pé ìṣàkọọ́lẹ̀ tí ń bẹ lọ́dọ̀ mi o, Ló bá pé wọ́n ti gbé tòun náà wá, wípé ó pọ̀ ju tèṣí lọ.
Ẹ bá rí tèmi náà, kàǹbàkàǹbà báyìí ló tó.
Ẹ wò ó, ẹ mọ̀jọ́ ṣe yín kàyéfì, bó ti yẹ ó rí nù. Ṣé ẹ mọ̀ pé mo wí fún yín jọ́ sí? Kí ni ń bẹ lẹ́yìn ọba? Ẹ mọ̀ pé bí òsì taṣọ tí òsì tèjì gbalẹ̀kẹ̀, onírúurú ìdílé yìí ó mọ̀ rí. Èyí ò rí mi yìí ó dàbí kókó, èmi ò dàbí owó. Bọ́mọ ẹnìkan bá bọ́ra lẹ̀ wó jọ̀bọ, bẹ́lòmíì bọ́ra lẹ̀ yóò jọ̀mọ̀dò, bọ́mọ ẹlòmíì bọ́ra lẹ̀ yóò jọ̀rá kúnú bá. Ẹ wò ó, ẹ̀yin lẹ̀ ń bẹ lẹ́yìn mi ni mo fi ń jọba. Ẹ ńgbà ọ̀rọ̀ ti wá rí báwọn tá a rérè oko tó pọ̀, ṣé kí n wá dákó gbogbo ẹ̀ sílé ni? Àdánìkanjọ́ pọ̀ dáa.
Bẹ́ẹ̀ni, kábíyèsí, ẹ ṣe ń dáa.
Àbí?
Àwọn ẹlòmíì ò mọ̀.
Ẹ wá lọ sọ fún gbogbo ẹni tí ò bá mọ̀ pé kò dáa. Ẹ jẹ́ á wí fún wọn pé àdánìkanjọ́ pọ̀ o, kò dáa o.
Ṣé ẹ rí fẹ̀kàn tẹ́lẹ̀, èmi ò pé ọba tiwa kì í ṣe aládàáni kan jẹ́ ẹ.
Bẹ́ẹ̀ni.
Kábíyèsí, baálẹ̀ Ayétóbi, kí lẹ ti ń sọ̀rọ̀ ẹ̀ sí?
Baálẹ̀ Ayétóbi, ẹ wò ó, mò ń bọ̀ wọn èdè. Ṣé ẹ mọ̀ pé mò ń bọ̀ wá Olódùmarè kò yá lógún ọdún? Ẹ filẹ̀, ṣe bó ń ṣorí kunkun ni, ó ń ṣorí kọ́kọ́kọ́, ó ń wùwá ta ní òmùú. Ẹ filẹ̀, ọjọ́ ń bọ̀. Ẹ fọwọ́n lẹ̀ ọ̀rọ̀ tí ẹ. Adéyẹmí ọmọọba, ǹlẹ́ o, ǹlẹ́ o, orí adé ó gbé ọ o, ẹ ní tójú ilẹ̀ mọ́lẹ̀ o, àwọn tó láyé ò mọ̀ wà pẹ̀lú yín. Ǹlẹ́, jókòó, jókòó, jókòó. Adéyẹmí, ibo ni wọ́n ti gbà lọ látòní? Olórí tí ń béèrè ẹ̀.
Kábíyèsí, ẹ ní bínú sí mi ni, mo ní kí n sáré yọjú sí àfẹ́sọ́nà mi ni.
Àfẹ́sọ́nà?
Bẹ́ẹ̀ni.
Ǹlẹ́ o, orúkọ rẹ ti ń jẹ́? Ẹwà tó mi.
Àmọ́ èmi máa ń pè ní Ẹwà.
Ẹ orúkọ amọ́ro ni, àpèjẹ àsìmọ́ làyàn. Ṣé ọmọ ilẹ̀ yìí náà ni?
Bẹ́ẹ̀ni.
Àdúpẹ́, ó dà, kò burú. Ẹ sáré lọ yọjú sí olórí.
Ó dáa.
Kò gbọ́n tí wọ́n wò. Ẹ dá o. Ìyálóde, ẹ̀ń tẹ́ ń wí yé mi o, ó yé mi o, ó yé mi náà. Àmọ́ bọ́mọdé bá tó lọ́kọ, ṣé kò ní lọ́kọ ni? Ẹ wo ẹ̀yin èèyàn mi.
Ìbídùn sọ́wọ́ àfiwálẹ̀ ní ọmọ lọ ni.
Nígbà tí àwa mẹ́ta bá ń bára wa rìn, tá a pera wa lọ́rẹ̀ẹ́, tá a lè bára wa sòótọ́ ọ̀rọ̀, kí làwa ń bára wa rìn fún? Àhà, aya Balógun, ìwọ tó jẹ́ pé ilé ọlá lọ wà, tó ń tọ́ ọlá ńlá, kò sí ń tọ́ ọ fẹ́ tọ̀ náwó gan, kí a ló sí ọ. Ṣé o mọ̀ pé eyín funfun kékeré lẹ́nu ajá kìkìdá òórùn ni? Ìwà ìdọ̀tí gbà, ìwà ìtìjú wà ló wù ú.
Ṣé ó tán? Mo bí ọ ní, ṣé ó ti tán? Dákun ná, téèyàn bá ń jiyàn fógún ọdún, tó ń jẹ̀ka fún 30 oṣù, tó bá wá ronú pìwàdà, ṣé èèwọ̀ ni kó fi bọ̀ọ̀lì kan epo jẹ ni? Kí ni gbọ̀n?
Àmọ̀rí lẹ́nu rẹ.
Lórí rẹ bí a máa pàdé lọ́jọ́ iwájú.
Ọ̀rẹ́ mi Àmọ̀rí.
Ọ̀rẹ́ aláṣìírí mi.
Tí bá ń sọ fún ẹ pé Ìbídùn ń jẹran rẹ lẹ́yìn, ó pèrọ bí bá ń jẹ́ kọ́ mọ́ jẹ́ kò kúkú ṣẹ̀jẹ̀. Só ti rí bí ti ń lọ òun, bóró nírú yóò wí fún, bóró níyọ̀ yóò wí fún, bó pàdé eléèlò yóò sọ fún. Ṣó wá rí paríparí rẹ̀, tó bá rẹ́lẹ́wà ò tí lí yóò wí fún.
Ọ̀rẹ́ mi, kódà sórí bó ti ń lọ òun, tó bá rẹ́lẹ̀fọ́ kóró. Ṣé orí dúró mi? Mo wá ń retí ìpọ̀nrí máa pọ̀pọ̀, ìpọ̀nrí kan gbá ẹni tí ò sọ pé òun láyà, tí ò gbójú gbóyà, tí ò dúró síwájú mi, tí ò wá sọ pé nǹkan tí mò ń ṣe ò dáa.
Mo jẹ́rìí rẹ̀.
Ṣé ọ̀rẹ́ mi, aya Balógun Kúkọ̀ yìí, gbogbo eléyìí tí wọ́n ń ṣe òun, mo fi ń rìn báyìí. Mo fi ń yan sọ́kọ mi Kúkọ̀ yìí lọ́rùn ni.
Ọ̀kàrẹ̀. Mo jẹ́rìí rẹ̀.
Wọn ò tó bẹ́ẹ̀.
Àwọn báwo? Sórí ọ̀rẹ́ mi, èmi ò bá wí o.
O ṣeun.
Ńgbà arúgbó bá gbóni mọ́lẹ̀ gbóni mọ́lẹ̀.
Ó lágbára jù.
Ṣé kò tọ́ kéèyàn wọ́ ọmọ kékeré kan kó kì í babẹ́ kó mọ̀ fi sára rin dín?
Ọ̀rẹ́ mi, iyọ̀ ọbẹ̀ nu gbà bẹ́ẹ̀.
Ẹja ló ní ibú àjà ní ọkọ ẹlẹ́ o.
Ẹja ló ní ibú àwòkó ọ̀gá èdèrè.
Ẹja ló ní ibú àjà ní ọkọ ẹlẹ́ o.
Ẹja ló ní ibú àwòkó ọ̀gá èdèrè o.
Ẹja ló ní ibú àjà ní ọkọ ẹlẹ́ o.
Ẹja ló ní ibú àwòkó ọ̀gá èdèrè.
Àtúntì gbére wàdé o. Àtúntì gbére wàdé. Àtúntì gbére wàdé o. Àtúntì gbére wàdé. Kíṣu tó di ìyàgùsù lódò, kágbàdo tó dẹ̀ pa lọ́wọ́ papọ̀. Ẹ̀bá látà ló ní pàǹsára, ọ̀làjú ò lè pàṣà wá. Ẹ jẹ́ ká gbèsà.
Àbẹ̀bí ń dáná, gbègbè ẹ̀ ń bu láàlà.
Ẹ dákun, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ kíá.
Àdùnní, bàbá dọ́dúró náà ọkàn kọjá lọ lára wa báwọn. Ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ ẹ̀yin ọmọ, ẹ̀yin omidan wọ̀nyí, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Bó o ní nǹkan akúlù àwòkọ́ lórí yìí o.
Àwòkọ́ rèé o, ọ̀gẹ́dẹ̀.
Gbajúmọ̀ ni mí nínú ìlú yìí, ẹni tí ó lóun ò mọ àwòkọ́, àjẹpín wọn ṣe mú wọ̀lúwa yìí ni. Wọ́n sì ní ọsàn tó bá rí gbajúmọ̀ tí ò bọ́, ẹyẹ oko lásán ní òfin mu.
Tí ẹ jẹ́ sọ fún ọ, mélòó lẹ iye kó fẹ́ mu lára ọsàn? Yóò kàn sá ni ọmọ gbọ́ sàkà sàkà yóò wọ̀ dálẹ̀ ni sórí gbajúmọ̀ yóò gbé ọtán ni, yóò gbé ọtán.
Òótọ́ ni, ilé ọlá ni kíwọ náà wá kakọ́ láràn.
Ilé ọlá tí o sì níyọnu.
Bẹ́ẹ̀ ni, bí wọ́n bá ti ń pọ́n wálé láàrin ìlú, èmi àtọ̀rẹ́ mi àtòríbẹ́wò, wọ́n máa pọ́n wọn náà lé.
Bẹ́ẹ̀ ni.
Tàbá wá ní ká wá fẹ́ gbajúmọ̀ lọ́kọ, ṣé bí tabuké rẹ̀ wà ní?
Wo Adúnní, má bà wá ló kọjá o. Sórí ṣẹ̀kẹ̀rẹ̀ tí ń ta òun ń lọ dàbí ìgbẹ̀yẹ tó jẹ́ pé jẹ́ ní máa yín jọ tí bá ń ta ni, tí bá ń ta ni, kì í ṣe ké.
òun ló fẹ́ Bá a bá wà lóde eré la máa fi gbogbo àwọn kàrámọ̀ ẹ ká máa fi sí báwọn. Kò sábùkẹ́ ebe mi mo dúró dáadáa tí mo bangba bangba bangba.
Ilẹ̀kẹ̀ ló jẹ́ èyìn rí ọ̀hà jọ, ọba rò pé kéde.
Olórí ibú ni ọ́ o, olórí ire ni mí, olórí ibú rẹ̀ kó yà sẹ́yìn lẹ́yìn olórí ire mi. Ọjọ́ kíjọ́ tí bá tún lọ tó bá tún dá mi dúró, ògùn ni ó pọ̀.
Ẹ lẹ́yìn aláìníṣẹ́ tó fojoojúmọ́ ṣàgbé kiri ìlú.
Kí ni èwo tó ní lọ́nkẹ́ olú èkó àkà wo jẹ́ nsọ nǹkan kankan fún ọ àwòkọ́ ìwọ lọ́fọ̀rọ̀ yìí o Lọ́jọ́ ní àbọ̀ ṣe bíi pẹ́pẹ́yẹ tí ó mú mi nínú gbá ní lọ́rùn ní fàánú ní fàátà.
Àfi bí lọ́nà wo? Òun sì padà wá bá wa iná lé báyìí lọ́mọ ehoro wọn yàgbẹ́yìn.
Wo Kógun ọjẹ lọ, kógun ọjẹ bọ̀, àwa aláfẹ́ yín.
láwọn eléyìí. Kò síbi wọn ó tì
Ibo wọn lọ, ibo ẹ lọ tẹ ẹ̀rọ kọ bọ́sàjùlí ọ̀run ọkọ̀ yín ogun gbọ̀ọ̀rọ̀ ni.
Nbo kò síbi tí wọ́n ti àwa alápá àgò ló máa dájú. Wọ́n ń pè wá lálágbé alágbé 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 àṣàgbé àríbá ti ṣe alágbé àwọn tó ń mú alágbé àyànga ló àgbé wọn àgbé wọn àyànga ló àgbé wọn àgbé wọn àyànga ló àgbé wọn àgbé wọn àṣàgbé àríbá ti ṣe àṣàgbé àrówó mẹ́mú alágbé àṣàgbé àríbá ti ṣe alágbé wọ́n ń pè wá lálágbé alágbé.
alágbé
Tókẹ́.
Òjó.
Mo gbé fún ọkọ pé kó o lò sí ti ń bẹ lára rẹ̀.
Òjó, kí n lò ó, kí n sì lè lò, kódà yìí lè mú rárá.
Tókẹ́, ọ̀ lù ú.
Kí n lè lò ó.
Àlọ́ lù kìíní ni.
Kí n lè lò ó.
Tókẹ́, ọ̀ lù kìíní ni.
Kí n lò ó, kí n lè lò ó.
Èmi kí ni wọ́n ń ṣe ń bẹ̀ wọ́n?
Olórí ẹrú, mò ń togi sáàrò ni.
Òun tó gé àrò. Gbogbogbò bára rẹ dànù kó kú òun bẹ́ẹ̀ wọ́n.
Ẹ má bínú o.
Kí ló dé tí wọ́n gan wẹ̀yìn? Irú ròǹbòrùn oníranù. Tókẹ́, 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 ọ́ lù kìíní ni o.
Òjó, kí n lè lò ó.
Alọ́ lù kìíní ni sẹ́.
Bó ló ti dájú tó bá wọn? Kí n lò, kí n lè kú, kí jọ́ àjùmọ̀jọ́ àwa méjèèjì kó wá díjú èmi nìkan. Kí n lè lò ó.
Tókẹ́ ò lè kú. Mọ̀ rántí o, ìyá wa ò gbọ́dọ̀ mọ̀ o. Sọ mọ̀ pé bí ìyá wa báyìí lè mọ̀, ojú wa báyìí ni ó ti tójú wa yọ̀dà tó sì tẹ̀yìn wa tì í bẹ́ẹ̀ padà.
Ọ̀dà lójú wa tó sì tẹ̀yìn wa sílẹ̀ nígbà méjì ó sì mọ lọ sọ́dọ̀ Elédùà.
Má jà má jà sí báwọn. Má jà sí báwọn ọ̀lù. Àlọ́ ọ̀lù kìíní mi dọ̀kẹ́. Ọ̀lù mi. Ẹ mọ̀ lẹ̀. Kí Fara rẹ balẹ̀.
Òjò pa mí. Àlàkẹ́.
Àlàkẹ́ ni kíni?
Tó sì mọ̀ pé náà lọ fún.
Ẹnu rẹ̀ ò bá bò fílẹ̀ kọ́ gbọ́, bọ́ ọ bá sì lọ gbọ́. Ẹ́ bí ìyá wa báyìí lè pè mí pé àwọn gbọ́ nǹkan báyìí. Ẹ́ ṣé bá ń loko wájú láìpẹ́? Ẹ́ ọdún kó báyìí ní ti ní kàn lù padà mọ́. Ó mọ tí mo lè ṣe. Ẹ fara rẹ balẹ̀, ṣùgbọ́n kí ni nǹkan lò ó.
Òjò yìí mọ́.
Òjò, Òjò, Òjò dà wọ́kẹ́ Òjò ńkọ́? Òjò, Òjò dà, Òjò.
Ó olúwa mi.
Ọ̀yà bí ìṣe ń wọ ọmọ kórìí burúkú rẹ̀ bàbá bó ti ń bọ̀ náà nìkan máa bọ̀. Òjò, ọ̀yà dìde sókè. Ọ̀yà wọ́n lè bọ́ báyìí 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 báyìí. Ọ̀yà ọ̀yà, ẹ gbọ́, kí ló ṣẹlẹ̀? Ọ̀gbọ́n, kí ló ṣẹlẹ̀ láàrin mi? Ṣàlàyé fún mi kí n gbọ́.
Nígbà mo ń fi bí ẹran mi ẹ̀ẹ́dẹ́gbẹ́ ni mo kọsẹ̀ báwọn méjèèjì ni Òjò ń wí fún Tókẹ́ wípé ẹ o, ṣé ó ti lo ohun tó ń gbé fún ẹ, gbogbo tí ń bẹ lára rẹ̀ ló gbọ́dọ̀ kúrò, ìyàwó gbọ́dọ̀ gbọ́.
Bí kí ni ń bẹ lára rẹ̀ kẹ́ ń gbọ́?
Ó wí pé òun ti lóyún.
Olóyún ń gbọ́. Òjò, ṣé bó ṣe wí lórí? Wojú mi kó bá mi sọ̀rọ̀, kó sọ fún mi pé n tó wí bẹ́ẹ̀ ni.
Ìyàwó, ẹ mọ̀ jẹun ojú yín, ẹ mọ̀ jẹun ojú yín, ìyàwó.
Ìwọ náà sọ fún mi pé n tó wí òótọ́ ni, o ti lóyún. O ti lóyún ẹ̀sìn. Ẹ ti lóyún aláṣẹ̀rẹ̀ nínú ilé mi. Fẹ̀kẹ̀tẹ́lẹ̀ náà bẹ̀rù bá ti pẹ́ ilé yóò bí ala yóò bọ́ alájọ bí ni. Ayé ti gbẹ̀gùn mọ́nà ní ìtẹ̀fọ́ òdú ti ta lónìí. Ọ̀yá.
Ìyàwó.
Òjò àtiwọ́ náà tó kẹ́, ẹ̀rù ń bẹ̀ yín méjèèjì àbí? Bí mo ṣe kó yín wá bí ẹ mọ́rú tó tí mo fẹ́ fi yín pa. Ẹ wò, kò sí tó kankan tí mo fẹ́ fi yín pa o. Lóòótọ́ nígbà tí wọ́n sọ fún mi gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara, ara ta mí, torí pé ibi tẹ́nìkan ti ń sunkún aláìléyìn lẹ́nìkan ti ń sunkún aláìrétè bó tiẹ̀ ntẹ́mi ti ń wá láìmọye ọdún tẹ́lẹ̀dùn ò ṣe fún mi, lẹ́yìn wá ní wẹ́rẹ́ láì fowó wá láì dààmú lẹ́tún wá fẹ́ lọ rí para yín dànù. Àbí ìgbà tí wọ́n ń fún lóògùn pé ó rèé lò kó lọ rèé boyún jẹ́, bó bá gbàbẹ̀ kú ńkọ́? Abọ́ ọmọ pẹ́mi méjì ló fẹ́ ṣe lófò dànù, òun gan gẹ́gẹ́ bí ẹnìkan àtọmọ tí ń bẹnu rẹ̀. Ẹ wo, àtorí nǹkan ṣe nǹkan lolódùmarè bá mi, òun ló sì mọ tó kàn lọ́rọ̀ ẹ̀dá. Àti bóyún tí ń bẹnu rẹ̀ yìí gan, bóyá ọba lọ́la ní báyìí ẹ̀ mọ̀, bóyá orí adé lọ́la ni, bóyá olókìkí ọmọ ni ẹ̀ mọ̀. Nígbà tẹ́ bá ti wá ṣẹ̀dánù tẹ́ ti bàjẹ́, bóyá ẹyọ kan ṣoṣo tó nǹkan tiẹ̀ kọ́ pé òun ò bí láyé nù, tẹ́ bá ti wá bàjẹ́, ṣàpẹ́ ti bọjọ́ ọ̀la yín jẹ́ nù. Lóòótọ́ ẹrú lẹ jẹ́ lákàtà mi, ní tó ṣẹlẹ̀ láàrin yín kò yẹ kó ṣẹlẹ̀, àmọ́ ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ náà. Àríró èyí rí àfi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni, ní tí ò ṣẹlẹ̀ rí òní wálé ayé yìí. Ẹ wò ó, ṣe rí bó ṣe ṣẹlẹ̀ yìí, èmi ti gbà gẹ́gẹ́ bí àyànmọ́ pé bólódùmarè ṣe fẹ́ kó rí láàrin yín ló ṣe rí o. Èmi ò ní nǹkan kan tí mo fẹ́ fi yín ṣe o, n sì ní jìyà kankan tí mo fẹ́ ṣe fún yín lẹ́yìn kẹ́yìn méjèèjì kẹ́ ẹ ríra yín gẹ́gẹ́ bí ọmọ mi, kẹ́ ẹ sì ríra yín gẹ́gẹ́ bí tọkọ-tìyàwó. Èmi ìṣèyálòde kan òkè ọ̀hún nítorí wípé àwọn ẹrú lóyún lákàtọ̀ òun tó ní kí wọ́n lọ rèé pa wọ́n. Kẹ́sì máa wó o, kì í ṣẹjọ́ yìí èyàn náà. Ó ti rora rẹ̀ pé ó ti rò pé kò sí ìrètí mọ́ ni. Bẹ́ẹ̀ sì ni bẹ́ẹ̀ dá ò bá tí ì kú ìrètí òkun tòrá torí nǹkan ṣe nǹkan lolódùmarè ọba mi. Ṣáré tá ẹ ṣe yìí, èmi ò rí gẹ́gẹ́ bí àṣìṣe o, mo rí gẹ́gẹ́ bí pé Olódùmarè mọ̀ sí i, toréwé kò ní jábọ́ lára igi láìsí mọ́ Olódùmarè ń bẹ̀. Ẹ mọ̀ wá ríra yín gẹ́gẹ́ bí ẹrú, gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, ẹ ríra yín gẹ́gẹ́ bí ọmọ. Láti wákàtí ìlọ òjò wọn gbọ́dọ̀ mú lóko, kò.
Kò sì gbọ́dọ̀ ṣiṣẹ́ tó lágbára, ó gbọ́dọ̀ ṣe wàhálà kankan o. Kó máa jẹ, kó máa mu, gbogbo ń tó bá ti fẹ́ pátápátá kó béèrè lọ́wọ́ mi, mo sì máa ṣe fún ọ. O sì gbọ́dọ̀ kàkọ́ àwọn tó mú un lọ oko tí ó lọ rí ṣiṣẹ́, kó máa wà lé mi. Ṣàwárí Àlàkẹ́ tó sọ fún mi, tó wá ṣòfófó yín fún mi, bó bá ti dọjọ́ rọ̀, òun náà ni ó mú ọ lọ sọ́dọ̀ ìyá àbíyè. Gbogbo ìtọ́jú tó bá yẹ kó ọmọ gbà láti sìn lọ, ọ lọ mọ gbà. Àgbo ni o, ọṣẹ ni o, gbogbo ẹ̀ ní tó bá ti yẹ kó fún ọ pátápátá, kó lọ mọ gbà láti sìn lọ. Ẹ mọ́ tiẹ̀, ẹ mọ́ ríra yín gẹ́gẹ́ bí ẹrú o, ẹ mọ́ sì gbọ́wọ́ kọ́wọ́ o. Lágbára lọ́wọ́ Olódùmarè ọba àánú. Àtorí nǹkan sí nǹkan lolódùmarè ọba àánú yóò sì ṣètò dànù ayé mi. Àfọ̀rẹ́ ògbó kó tó wọ̀.
Àṣẹ ìyá wa.
Lágbára lọ́wọ́ orí mi, ó bọ́kùn àbúrò, ó bóbìn àbíyè, oyún inú rẹ̀ ò ní bàjẹ́, ọmọ ló fi bí.
Àṣẹ ìyá wa, ẹ ṣé.
Àyà tèmi ń já o. Sọrí gbogbo ohun tí ìyá wa ń sọ òun, èmi ò gbàgbọ́ o. Ó bá lè jẹ́ gbọ́nà mi lọ fẹ́ gbà yọ sólúwẹ̀ láti fi polúwẹ̀ nǹkan. Èmi ò sá lọ o.
Wá fara rẹ balẹ̀ o, má káyà rẹ òkè o. Mo sáà mọ̀ pé kì í ṣèmi ni mo dọ́dọ̀ wọn. Ọjọ́ ti pẹ́ sórí bí ìyá wa ṣe sọ nǹkan kan bó ṣe rí lọ́kàn wọn nù. Kò síbi tó ń lọ.
Ibo lọ?
Lọ bí kankan.
Erin jẹku tí erin ṣubú, ẹ̀fọn jẹku tó ń sùn lábàtà, ògbólógbòó mọ̀dé jẹku tó ti sùn láwùjọ àwọn ẹranko. Adífáfá àjẹmọ́lẹ́jì ògbé ọmọ ajíbọ̀ orójẹ bí agogo lójú àdánlógún ṣẹ̀ṣẹ̀ bá mọ́wọ́ ọjọ́ àkùkọ bàtà lẹ̀ pa ọjọ́ náà nìkan lẹ̀ pa. Màyún rí má bọ̀ rí, màyún rí má bọ̀ rí. Ológìnní bá gò lókè àjà, ojú rẹ̀ tó lé ojú rẹ̀ tó kó etí ológìnní ò ní fi lókè àjà kó má lè gbọ́ fúnra tètè kúté ìlọ́yà o.
Káre ọkọ mi, orí mi ó sìn ọ lọ, yóò sìn ọ bọ̀ o.
Orí yín ọ̀bà fẹ́ burú, ẹ má sunkún tẹ̀lé.
Ara mi ò yà láti lé. Mo yẹ ṣe náà ṣèmi náà.
Ẹnikẹ́ni tó bá gbẹ́nu òkè tó bá sunkún tẹ̀lé mi, ẹ yìnbọn pa.
Ẹni tó bá wá kọ̀ tí ọ̀bá rẹ̀ lẹ̀ ẹ wọ̀. Ẹlẹ́dàá máa bí o. Ẹlẹ́dàá máa bí o. Ẹlẹ́dàá
Orí àwọn ọmọ
Ẹlẹ́dàá.
Ẹ wo bí tí ń wò mí bí mùsùn. Mo ní kí ló ń ṣe nínú oko ọ̀pẹ mi?
Èmi kọ́ mo bẹ̀rẹ̀ mi ń sẹ́.
Ẹ mọ̀ mọ́.
Kábíyèsí ọba àlùwà Ajérọ̀mí, àwọn lọ́bẹ̀ mi ń sẹ́.
Kábíyèsí ọba Ajérọ̀mí lọ́bẹ̀ ọ̀ ń sẹ́. Nbí mo ti sọ fún yín kẹ́ ẹ má dénú oko mi mọ́. Ó wá pé kábíyèsí ní kó wá sínú oko mi.
Ìǹtí ìkọ̀pẹ́ ikọ̀ wá yẹ̀ wò ni.
Iyún náà dà, àìmọṣẹ́ kan ọmọ orogun rẹ ni ó mú ọ torí bomi gbóná.
Sẹ́mi wà mo bẹ̀rẹ̀ mi ń sẹ́ ni.
Wo ń fi ọ́ pàrokò sí kábíyèsí yín. Ó yá, gbàngbẹ́ gbàngbẹ́. Dọ̀bálẹ̀ dọ̀bálẹ̀, ń fi ọ́ pàrokò, ń fi ọ́ pàrokò sí kábíyèsí.
Bó o bá wà ń lọ, mọ̀dá nìkan lọ, kó o yà lọ́dọ̀ ìyálóde, kó o mú ìyálóde dání, kẹ́ ẹ wá gbọ́ pa àṣẹ Kẹ́ ẹ lọ kí wọn, kán lè mọ̀ pé ọba ló dìde ràn yín wá, wípé a ní rírú ẹ̀ mọ́ o. Ẹni tí ó tún kó dàgbà o. Kó wá bá mi sọ fún ìyá àgbà tí ń bẹ ń lé wọn pé tó àgbà ó rọrùn o. Mo kí wọn, wọn kú rọ́jú o. Olódùmarè ó bá wa rọ́ wọn lójú. Kẹ́ ẹ kí wọn tí mo pè ọ́ sínú.
Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o.
Jákèńgọ̀.
Kábíyèsí, ẹ ṣàánú mi o.
Jákèńgọ̀.
Kábíyèsí o.
Kí ló dé?
Kábíyèsí, oko ẹ̀yìn tí ẹ ní kí n lọ wò wípé ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ lórí rẹ̀ ká kọ́kọ́ lọ yẹ̀ wò ná. Ibi tí mo ti ń yẹ̀ wò ni baálẹ̀ àwọn ọmọ baálẹ̀ ìlú Ayétóbi ló bá mú mi o, ní baálẹ̀ wọn bá wá, ló bá ní ta ló rán mi wá sí di ibi báyìí o. Mo bá ní ẹ̀yin náà ní pé kábíyèsí ìlú wa ló ní kí n wá wo. Ìgbà mo sì débẹ̀, wọ́n ní àwọn fi mí pàrokò ránṣẹ́ sí yín.
O sọ pé látọ̀dọ̀ aláyélúwà.
Mo wí fún wọn, wọn ní kò sí tẹ̀sẹ̀ báwọn ni o.
Kábíyèsí bàbá, àìfẹ́ ni pé ní àìfèèyàn pèèyàn tí mara oko sọ́bà tẹ́wọ̀ lúrè o. Gíwá inú ilé lásánlàsàn tí ń pera rẹ̀ ń baálẹ̀, ìyún wa ń fi ọ́ pàrokò ránṣẹ́ sọ́ba aládé tiwa.
Ẹ dákun, nítorí pé ṣé ilẹ̀ baba ńlá baba wọn lẹ lọ ro?
Mo wí fún wọn o, wọ́n ní àwọn ti sọ fún yín tẹ́lẹ̀ pé kẹ́ má dorí ilẹ̀ àwọn mọ́, pé baba ńlá baba àwọn ló nílẹ̀ náà.
Wọ́n ti mọ̀ pé balógun ò sí ńlẹ̀ yìí mọ́, òun ló ṣe jẹ́ kán fẹ́ dán wa wò yẹn. Bẹ́ẹ̀ ni kábíyèsí o.
Látòórọ̀ elédò ọmọ sí o, ó dájú ọ wá lónìí. Ibo ni baálé mi á lọ? Jẹ́ lè gbẹ̀ǹkùn.
Ẹ sáà kú àlejò. Ó lágbá. Ẹ wo, mo ti.
Lẹ́ẹ̀dẹ̀ mi lábẹ́ ọkọ mi, ó tún ti ṣe débí ètò ọ̀sẹ̀ ọ̀lẹ́mú jẹ́ o.
Ọ̀rẹ́ mi ni ó ṣe sùúrù jẹ́ ìṣàlàyé náà.
Nínú ilé ọkọ mi.
Ájò rẹ mo sì ń ṣe o.
Sùúrù ni ọ̀sẹ̀.
Ájò rẹ mo ṣe.
Àbáyé ń ṣe ọ ni. Àmọ̀rí Láàárín èmi rẹ.
Ájò rẹ mo. Ọ̀rẹ́ mi ni
ọtí tún wá fi panla rẹ kan yọ̀ lọ́dẹ̀ mi.
Ájò rẹ mo ṣe.
Níwọ̀
Ájò rẹ mo ṣe.
Ètò ọ̀sẹ̀ yọ̀ ní mu jẹ́ o. Ètò ọ̀sẹ̀ ọ̀rẹ́ bọ̀.
Má pariwo ìbídùn.
Èwo dé o? Èwo dé o? Kí lè èwo ló ṣe ń sá lọ?
Aṣọ owó yìí lọ́wọ́ òye
Kò ní jẹ́ fọṣọ lẹ́yìn òye. Má yà sọ rẹ̀, kí ló ṣe fẹ́ bẹ́ẹ̀? Ṣe bọ́ ọ̀rẹ́ rẹ ni? Ìyá lọ́rẹ́ mi, ó ti wá fi panla rẹ̀ kan yọ̀ lọ́dẹ̀. Èmi o.
Kí ni kí ló ṣe yín? Ajábù yìí.
Yàrá ó sì tún lẹ́nu ó tún fi ń sọ̀rọ̀. Ó tó tiẹ̀ tí ọ́.
Ẹni sùn.
Yàwó balógun. Kí ló dé tẹ̀yìn lójú tì kankan?
Kò lè ní. A ní ẹni sùn.
Ọkọ ọ̀rẹ́ rẹ.
Ẹjọ́ ṣàlàyé, ọ̀yà ṣàlàyé tẹnu rẹ ká gbọ́.
Mo rí pàgbàre lẹ́yìn.
Bẹ́ẹ̀ni.
Ẹ ti ṣe wọn, ẹ jẹ́ ń sọ̀rọ̀.
Ẹ sọ̀rọ̀.
Ṣé ẹ rí, èmi ò nífẹ̀ẹ́ sí kí ọkùnrin ọmọ ṣe báyìí. Mo wá wò wípé ó yẹ kí n wá dán ọkọ ọ̀rẹ́ mi wò bóyá ó ní kébékébé ẹ̀dá ni. Ájò rẹ mo ṣe ohun tó jẹ́ ń wá nù. Àbẹ́rẹ́ rí mo tún mọ àwọn tó ti jẹ̀bi.
Ní ọkọ ọ̀rẹ́ rẹ wá fi ń jìn ọ́. Àbí kì í ṣe pé ń jìn ọ́ ló wíwùn? Ó jìn ọ́ ni.
Alẹ́ lójú tì.
Ọ̀bùn sì ni ọ́.
Ẹ̀yin lẹ́ ń dójú táwọn obìnrin nígboro.
Òun ni.
Bẹ́ẹ̀ni.
Ọkọ ọ̀rẹ́ rẹ.
Ìyá wa.
Lọ́wọ́ tó wò.
Ṣe eré tó ṣe yìí kò ní mú jẹ o.
Kò gbọ́dọ̀ mú jẹ.
Bí mo ṣe mú lọ.
Ó jẹ́ lè mẹ́lẹ̀ ìjẹ́ aláìní tìjú ni.
Àfin ní mú lọ.
Níṣọ́. Ọmọ sọ jábọ̀.
Ọbẹ̀ débẹ̀. Ọbẹ̀ débẹ̀. Aláìlójú tì.
Ó dà, ẹ ṣe sùúrù. Ṣé bí Ìbídùn ló kọ́ rojọ́? Wọ́n sì ní agbẹ́jọ́ ẹnìkan dá àgbà òṣìkà ni. Àwọn lọ́rọ̀ ń bẹ ń kalẹ̀, àwọn tọ́rọ̀ ṣojú rẹ̀ náà wọ́n ń bẹ ń jókòó. Ẹ mọ̀jà agbẹ́jọ́ ẹnìkan dá, ẹ jẹ́ àgbọ́tẹnu gbogbo wọn. Ìyá àgan.
Ó kábíyèsí o.
Ìyá àgan òbí dúdú.
Kábíyèsí o.
Tó fi gbogbo ọmọ bóbìnrin. Ẹ wọ́n pé ọ̀rọ̀ yìí ṣojú rẹ̀ pé ẹ lè bá wa tàn mọ́lẹ̀ sí i, ẹ bá wa nà ń bẹ́ o.
Kábíyèsí o. Bébí mi.
Àtàbúrò mi la jáde, sàdédé la gbáriwo Ìbídùn lójijì. Lèmi àtàbúrò mi bá sáré lọbẹ̀. Ìgbà tá a débẹ̀ la bá bá òun àti ìyàwó bàbá Balógun la bá lọ mọ́ra wọn pàpà kókó. Ìjẹ́ ká béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn, la bá rọ́kọ̀ Ìbídùn ní bá ń sá lọ fẹ́fẹ́fẹ́, pàkọ́ rẹ̀ là ń wò lọ́lọ́ọ̀kan. Ó jẹ́ bó ṣe jẹ́ o, kábíyèsí.
Tó a jẹ́ pé ẹjọ́ Ìbídùn àti ìyá àgàn ó yìí ń ṣe déédéé.
Bẹ́ẹ̀ni kábíyèsí.
Àbí bẹ́ẹ̀ kọ́? Tó ẹ má jẹ́ aṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́ àìfárí lẹ́yìn olórí. Aya Balógun, ṣé o lè rojọ́ tẹnu rẹ nítorí ìwọ́de gbogbo ayé ń purọ́ mọ́ yìí?
Kábíyèsí olúwa mi, èyí mẹ́kún ni ẹ mọ̀ ṣeun. Gbogbo nǹkan ló máa ń jará oko wọn lójú. Tọmọ wọn bá sọnù, wọn ò ní ọmọ wa. Kábíyèsí, ṣé rí gbogbo wọn rò kalẹ̀ yìí? Bẹ́ẹ̀ lórí kò sì rí bẹ́ẹ̀.
Dákun dákun, mo kò bá ìyá mọ́ lápẹ̀rẹ̀. Irú ìròyìn wo ni Ìbídùn ń rò nípa ọkọ rẹ̀ fún ọ tó fi bá bẹ́ẹ̀, àti pé bó o ló ti bá?
Ẹ ṣeun kábíyèsí. Ṣé ẹ rí ọ̀rẹ́ mi Ìbídùn, gbogbo bàbá yìí ní máa ń ròyìn ọkọ rẹ̀. Èmi náà máa wò pé ìròyìn ọ̀tá fojúbà, ó yẹ rèé fojú ara mi báyìí kí n rèé fi rí.
Kí ni nǹkan tó rí gangan tó sọ pé ó ṣẹlẹ̀?
Kábíyèsí, ẹ ṣeun. Ṣé ẹ rí gbogbo bàbá ìtọ́rẹ́ mi bá ti máa ń sọ̀rọ̀ ní máa ń sọ yí pé ọkọ mi o, àjànàkú nǹkan nǹkan díẹ̀díẹ̀ tí n bá ti ń ròyìn báyìí ní máa ń sọ pé ọkọ mi o, àfi bí ẹṣin, bí n bá wọ bí báyìí ìmọ̀ ń lé mi ni, bí n bá wọ àyìn báyìí ìmọ̀ ń lé mi. Mo wá wò pé ẹ dákun, sí ọkùnrin kan sì ń bẹ́ àyìn nínú ìlú wa yìí tó jẹ́ sin ni. Mo wá wò pé wọ́n gbọ́dọ̀ ròyìn ẹ̀ fún mi, èmi gan fúnra mi gbọ́dọ̀ mójú ara mi débẹ̀ báyìí kí n rè wo bó ṣe rí. Kábíyèsí, ẹ̀gàn ni. Kábíyèsí olúwa.
Ìyálóde, ẹ ṣe sùúrù. Kí ló dé tẹ́ ẹ fẹ́ faṣọ ya mọ́ra yín lára?
Kò yé mi kábíyèsí, ẹ dákun, ẹ bá ń bi wọ́n o, kò yé mi o.
Ẹ sì wá ń lanu hà, ẹ ń lanu kà, ẹ ń lanu gbò.
Ó ṣe wá ń kàyéfì ni.
Kí ló ṣe yín kàyéfì?
Kò yé mi.
Kí ni tó ṣe yín kàyéfì? Aláàárù pé kájé ṣe òun pa, kí ni kẹlẹ́rù ṣe?
Kò yé mi.
Dákun jàre Balógun, olóògùn lẹ́yẹ ọ̀lẹ́yẹ lóògùn àbàdó wẹ́rẹ́wẹ́rẹ́ ń lé ṣìgìdì lẹ́yìn ilẹ̀kùn. Ọ̀rọ̀ mọ̀ ló délẹ̀ yìí. Ṣé ewúrẹ́ ò tí kó wọ ìsọ̀yà aláwo báyìí? Kí ni ká ṣe sí báyìí?
Kábíyèsí, ọ̀rọ̀ ẹ̀wẹ̀, ẹni ọgbẹ́ kòtò kọ̀gbẹ́jìn, ẹni ó jìn bẹ́ẹ̀ náà dá lápá. Ẹ jẹ́ á gbà pé iṣẹ́ èṣù ni. Ìgbé èṣù ṣe ń ṣe tiẹ̀ nù, iṣẹ́ èṣù ni. Èbó ló ní kò ló tán ló tún kù ńlẹ̀ yìí, iṣẹ́ èṣù ni.
Ó dáa Balógun, ṣé o rántí pé irú ẹjọ́ yìí ti dá ààfin rí lákọ̀ọ́kọ́ lórí ọ̀rọ̀ ìyàwó rẹ̀? Iṣẹ́ kíni ká pe tàkọ́kọ́ wọn?
Àkọ́kọ́ ń ṣèèṣì. Ìtàkọ́kọ́ ṣèèṣì ni.
Tàkọ́kọ́ ṣèèṣì ní ẹ̀rọ lọ. Wọ́n ti mú ẹjọ́ báyìí wá sáàfin lẹ́lẹ́ǹkejì tí ó ṣojú rẹ̀ náà, èmi rẹ̀ náà ni o.
Ṣèèṣù ni.
Èṣù lágbára jèèyàn lọ. Tàkọ́kọ́ ṣèèṣì, ẹ̀ǹkejì iṣẹ́ èṣù, iṣẹ́ èṣù ní kẹta náà, bẹ́lẹ̀ nkẹrin bá wáyé ńkọ́ Balógun?
Kábíyèsí, kò ní wáyé. Má délé wọn bá sọ̀rọ̀, kò ní jẹ́ ó wáyé.
Ọ̀rọ̀ dorí alábàáhùn, ọkọ Ìbídùn, ọ̀rọ̀ náà kàn ó ṣẹ̀wò mọ́lá. Kí ló ti rí? Bọ́rọ̀ àwa ọmọ adarí oorun ṣe rí nù, àìkígbe ayọ̀ àfi ká mọ pariwo ikú. Gbogbo wa la sì mọ̀ pé ikú ìdédé pani, ẹni ayọ̀ pa ló pọ̀ jù. Ṣóyẹ ó jẹ́wọ́, ṣóyẹ ó jẹ́wọ́ ọ̀rẹ́ ìyàwó rẹ̀. Ó dáa, kò burú, mò ń bọ̀ wọn èdè àá sún ìgbẹ́jọ́ yìí síwájú. Mo yọ̀ǹda gbogbo yín, ńgbò bá yá àá mọ̀ ránṣẹ́ sí yín.
Kábíyèsí o.
Ẹ ṣé o, ẹ̀yin olóyè. Ẹ̀lẹ́ yóò ṣe ọ́ ní nǹkan kan.
Olóyè ọ̀tún.
Ẹ̀mí ọmọ ọba ẹ̀ ń gbà tó wá ń tiri tó ń tiri ní sáà lè lọ pa ọ́. Bó o wá ní ẹ̀mí ọmọ ọba.
Ẹrẹ yín olóyè, ẹ kú òde o.
Déyẹmí.
Kára ó lè bàbá.
Ẹ bàbá olóyè, èwo làmọ̀ràn bí ní Ọ̀yọ́ agbékété lórí ẹni ṣàǹrodò, ṣé ìran bàbá ẹnìkan máa gbé kèrègbè rọjà ni? Ń gbẹ́ rí i pé mi àtẹ̀yàn jọ ń lọ, tẹ́ ẹ wá ń bí pé ń bolo dà, kí ló dé tẹ́yìn gangan wàá darí ìbéèrè ń sin mi kẹ́ ẹ béèrè bí ajọ́ ń lọ? Ó dà ń jáde.
Àmọ̀rí, Àmọ̀rí aya Balógun.
Èmi lẹ̀ ń ké sí.
Àmọ̀rí, ṣé o sì mọ̀ pé obìnrin ni ọ́? A sì mọ́ra wa.
Ìyálóde, inú mi dùn wípé àmọ̀ra wa. Ṣé ẹ rí ibi tẹ́ ẹ ti ń bọ̀ ń, ibẹ̀ làwa náà ń lọ.
Ìtumọ̀.
Jẹ́ a lọ.
Àmọ̀rí. Àmọ̀rí.
Ṣé kìí ṣe pé kan tí mò ń rò?
Kí ló wá ń rò ó?
Ṣé kìí ṣe pé fẹ́ lọ mú ọmọ ọba náà, fẹ́ lọ mú balẹ̀?
Bó ṣe rí náà nù.
Tó bá jẹ́ pé bó ṣe ń wù ọba àbọ̀ ọba àgbọ̀. Ọmọbìnrin yóò tẹ̀sẹ̀ mọ́ tó ń fẹ́ ṣe fún mọ́.
Balógun, oníwà ń wí olóògbọ́, ẹlẹ́yìn ń sọ opó ògbà, òpè tinú rẹ̀ ló ṣe. Wá wò mí o, wò mí dáadáa kó o tún mi wò, nítorí ojúkòrò ò gbọ́dọ̀ pojúkòrò jẹ. Ìyàwó rẹ̀ ti gungi, ó ti ré kọjá ewé o, ó ti jẹ̀gbín jẹ̀karahun, ó ti rẹ́yìn ọbẹ̀. Ó wá yé mi báyìí wípé àtiwọ́ àti ìyàwó rẹ̀, ìmọ̀nú yín ni ní gbogbo iṣẹ́ tíyàwó rẹ̀ ń ṣe. N ò pé kí Gàǹbàrí ọmọ sùn rárá, kó mọ ìkìyà mi mo wí. Ìyàwó rẹ̀ wá wò sùnsùn, ó mú Adéyẹmí ọmọba, ó mú wọnú ìgbẹ́. Mélòó lọ́jọ́ orí Adéyẹmí? Ọmọ ọdún mélòó ládéyẹmí? Ṣé bí ìyàwó rẹ̀ bá tiẹ̀ wá ń ṣeun tó wù ú, tó sì bá wa baálé rẹ̀ lára mu, ṣó yẹ kó kọ́ lọ́mọ mi? Gbogbo ọgbọ́n yín ti yé mi. Èmi mọ̀ pé ó ní ohun tẹ́ fi ń ṣe, ó ní iṣẹ́ tẹ́ ń fi àwọn tíyàwó rẹ̀ ń lò, ó ní ohun tẹ́ ń fi wọ́n ṣe. Ẹ wá fẹ́ lu ọmọ tèmi, kí ni ìtumọ̀ ha? Ṣé kò rí báwọn? Ìyálòde, ẹja mi bí ò bá rí bẹ́ẹ̀.
Ojú wa báyìí la fi rí ìyàwó rẹ̀ tó mú Adéyẹmí ọmọ ọba wọnú igbó lọ. Abólórí ìyálóde.
Kódà gan kábíyèsí, gẹ́gẹ́ bí obìnrin, mo pe ìyàwó Balógun, mo ní kó mú àrẹ̀mọ ọba padà. Mo ní èyí tí kábíyèsí bá gbọ́ á lẹ́yìn ó ní kí ni kábíyèsí fẹ́ ṣe fún
Ojú yín méjèèjì lẹ fi róbìn mi báyìí.
Mọ́rù wọn lẹ́jọ́ o, ṣé wọ́n purọ́ fún ọ ni? Wòmí wò Balógun, wọn ò fẹ́ kú kì í jóye ilé bàbá tó bí. Gbogbo wa la sì mọ̀ pé àṣẹ lọ́ba ń pa, ìran ọba kì í dábàá. Púọ́ Balógun, àṣẹ mi rèé o, kì í ṣe Balógun ló ṣẹ̀ báyìí, ìyàwó rẹ̀ ló ṣẹ̀ mí. Kó o wá délé, kó o wí fún ìyàwó rẹ̀, kó o pé ooru ìyàwó rẹ̀ mú mi. Ẹ gbọ́ o, kì í ṣe láàfin nìkan ló ti mú mi o, ó mú mi ní gbogbo ilẹ̀ yìí. Kí ìyàwó rẹ̀ ó fèlú lẹ̀ fún mi, kó gboko bòmí lọ.
Kóbìnrin mi ó fìlú lẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ìyàwó odidi Balógun, ẹ dákun, bí ìyàwó mi bá fìlú lẹ̀, kí ni gbogbo omi tó kú ọmọ dúró ṣe láàrin ìlú? Bẹ́ẹ̀ ni.
Wá gbọ́ o, wọ́n ní tó ń tolúwo tó fẹ́ǹ tó jùgbọ̀nà sórí bí tó bá kúnnú gbá ẹni tó tú ò lè dààmú. Púọ̀ èyí tí mo túlẹ̀ yóò dàṣẹ́ ní kí ìyàwó rẹ̀ ó fìlú lẹ̀ fún mi.
Kábíyèsí, Kí ló dé? Béèyàn bá má já lọ tí a sì sọ̀kòlù ajá rẹ̀, ó yẹ kẹ́ ẹ mọ̀ pé kì í ṣajá ní ẹ sọ̀kòlù. Èmi gángan lẹ ní kí kú òlù.
Gbogbo bó bá ṣe rí lọ́kàn rẹ, bẹ́ẹ̀ náà lórí.
Kí kú òlù.
Èmi ò wí báwọn, àmọ́ bó bá wá rò pé bẹ́ẹ̀ lórí, bẹ́ẹ̀ náà ni.
Kẹ́mi ò fi ìlú lọ.
Ẹ̀yin.
Ìlú bàbá mi jẹ́ dárí mi sí àyè. Ọ̀dà, mo ti gbọ́, mo ti gbọ́, mo gbọ́.
Bó lọ lọ, ìgbà tó ń lọ, kí ló ń dúró mú? Oníyẹ̀yẹ́ àlè àmùdá.
Ẹ̀yin olóyè, ara olè o, ẹ má wo tòjò yìí o. Òjò ogun rèé o. Ọba àlú Ajérọ̀mí ti pogun, ó sì di dandan kó rógun. Ọba àlú Ajérọ̀mí ti pọ̀tẹ̀, ó sì di dandan kó rọ́tẹ̀. Ẹ̀gbọ́n náà ń bọ́ ní oko yìí jẹ́ ti bàbá tọmọ kó má làálàá. Ó pòun ó gbòkó wa, òun ó tún gbalẹ̀ wa. Tó bá wá gboko wa, tó gbalẹ̀ wa, kí làwọn àrọ́mọdọ́mọ wa ó jogún bá? Ìdí rèé tí mo ètè ọkọ mi yóò dà fún ọ.
Ẹ wo, èmi ti mọ̀ pé ọ̀rọ̀ yóò rí báyìí, àmọ́ àìlèjà ní jẹ́ta bàbá ẹni ò débí, ojúlé bàbá ẹni kì í gbéni níjà o. Ẹ wo, wọ́n ti fi igi tóńtó lu gbẹ̀du tiwa, dandan ni káwọn náà sì gbọ́ dẹmúdẹmú ọ̀rọ̀ lẹ́nu àgẹ̀rẹ̀ tiwa náà.
Yóò dà fún ọ.
Nta ṣe nu.
Ẹ wá lọ rèé pé àwọn ọ̀dọ́ ìlú àtàwọn obìnrin ìlú àtọkùnrin ìlú, ẹ jẹ́ kó ní gbóngbó yọ gbóngbó, kó ní kùmọ̀ yọ kùmọ̀, kọ́lọ́gọ̀ gbọ̀gọ̀. Á wà lọ rèé kógun ja ọba àlọ́ Ajérọ̀mí kó tó di pé kógun jà wá.
Ẹ̀yin bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀kúté wọn bá gbọ́n ṣáṣá, ológìní tiwa yóò sì fẹ̀sọ̀ mú.
Yóò dáa fún ọ. Nǹkan tá a ṣe nù. Ó yá, ẹ ṣí a.
Kò sì wọlé agbẹ́dẹ.
Ó yá.
Ẹ ṣé inú òjò náà láwà sí.
Ẹ lọ máa ṣígun, ẹ lọ máa ṣígun, yóò dáa fún yín.
Tó kẹ́ mi o. Ẹ orí tó kẹ́ Àlàkẹ́, ẹsẹ̀ ń lọ látàárọ̀ ni.
Ìṣe lórí tó kẹ́ ń sùn.
Orí tó kẹ́, wọ́n ló ń sùn.
Ara mi ti balẹ̀, ó kàn sí mi bí olóyún.
Ọ̀dà bẹ́ẹ̀, ọ̀dà bẹ́ẹ̀. Àlàkẹ́, ojú mi dojú rẹ̀ o. Orí tó kẹ́, sórí ibi tó ń lọ yìí, mọ́ ya àrùn mọ́ jóògùn o. Nǹkan bá fún Ọlọ́run ni kó o lò ó.
Wo òjò, ìwọ má ṣèyí, gbogbo rẹ̀ pátá ni ó lò.
Ọ̀dà bẹ́ẹ̀, mo jẹ́rìí rẹ̀.
O ṣeun, mo dé tán.
Ẹ lọ kíákẹ́ dé. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Orí tó kẹ́ mi o. Pẹ̀lẹ́ o.
Olórí ẹrú, ẹ káàbọ̀ o.
Ẹ kú ilé o.
Wẹ́rẹ́ làágbọ́ o.
Àmì àṣẹ.
Lágbára Elédùwà, gbogbo ohun tí ń pa láàánú wa lẹ́kún, òòṣà òkè òkùnkùn bá wa sọ dẹ̀rín fún wọn. Àṣẹ.
Àmì àṣẹ. Ṣó o rí n tó wí òun, àrò ti rọ̀ mọ́.
Àṣẹ.
Lágbára Elédùà, gbogbo ohun tó ń bàyà wa nú jẹ́ pátápátá lElédùmarè ó sọ dẹ̀rín fún un. Ẹ dúró, èmi ló wá dé tí gbogbo yín jókòó báyìí, ṣé ẹ ti parí iṣẹ́ yín ni?
Ìyá wa ló fún wa ní òmìnira àpàpàǹdodo.
Bẹ́ẹ̀ ni olórí ẹrú, ìyá wa ló pé a kò ní sinmi.
Ọ̀dà bẹ́ẹ̀. Ìwọ wá kí ẹ yọ tẹ̀lé mi. Àjàní dà.
Abikin.
Kábíyèsí olúwa mi.
Ọmọ ṣeun mi, ìwọ náà ti gbọ́.
Ó yà mí lẹ́nu.
Baálé ayé tóbi kó mọ pàrokò ogun ránṣẹ́ sí wa nílẹ̀ yìí. Ṣé ẹ̀gbin kọ́ leléyìí?
Yóò rí bẹ́ẹ̀.
Yóò rí bẹ́ẹ̀. Ọ̀nà wo ni fi ń jẹ́ tibẹ̀ tó fi ń rí bẹ́ẹ̀?
Ẹ jèrè kábíyèsí. Ọ̀pá gbọ̀rọ̀ tẹ́ fi ń darí ìlú òkùnkùn níṣẹ́ mọ́.
Àṣẹ.
Fífì fífì ló ń fi kíní àgbò fi ni kò ní já. Ìlú ayé tóbi. Ṣé bí mo fi ń pàrọwà níjọ́ kínní àná ni mo fi ń pàrọwà pé inú bíbí ọ̀dà nǹkan kan fún mi. Sùúrù ní bàbá wa. Àgbà tó ní sùúrù ohun gbogbo ló ní. Adé afọ́rùn mi làjànà. Lọ́jọ́ tí bàbá ń ṣàwó lọ sóde wò wọ́n ní ọ̀ṣà kalẹ̀ ẹ̀bọ ẹlẹ́gbára ni kò máa ṣe. Ìyá tí bàbá jẹ́ ń bẹ ńlọ́ba kọ ńlọ́ba bo ifá dé aláṣẹ ẹbọra bí iṣẹ́ ọ̀pẹ̀ àbí iṣẹ́ wàrà. Tí kì í bá ṣe ìyàwó kúkọ̀ yìí Tó ya asorun wájú pọ̀ mọ́ ti pàkọ́, òkó mi ẹran dà sínú ilé ẹṣin. Òun ló so jẹgẹjẹgẹ mọ́ wa lọ́wọ́ tẹ́ ẹ fi bínú ńjọ́ náà wípé ooru rẹ̀ mú yín. Ṣé ẹ sì mọ̀ wípé omi toro kínní ọ̀sán tómi toro ẹbí lọ lọ́jọ́ kíkú kọ̀ yìí náà ọgbà tì. Wọ́n ti wá gbọ́ fìfì tí ì bá ṣe bẹ́ẹ̀, tí kì í bá ṣe pé kíyà ńlá gbé níṣẹ́ lẹ̀ kékeré ọmọ wa yẹn pọ̀n jẹ lórí ẹ̀. Ìlú ayé tóbi.
Ayé tóbi. A jẹ́ wípé inú bíbí wọn ò fi ṣẹ́ mìíràn.
Kábíyèsí olúwa mi.
Ẹ̀dọ̀ fùfù wọn ò bẹ́ ọ lọ́wẹ̀. Orí adétò abìwà pẹ̀lẹ́ ni mo fi ṣẹ́ mìíràn.
Falẹ̀ ń kí.
Ẹ ṣe bí ìlú yìí náà ní sèbé bínú tó bínú títí tó fi fìbínú yọra rẹ̀ kúrò láwùjọ ẹranko.
Báwo ni ò ṣe ní yọra rẹ̀ láwùjọ ẹranko? Ń gbọ́ jẹ́ pé gbogbo ẹranko ní fẹ́ rí koko mọ́.
Tó ọ̀rọ̀ ti wá rí bó ti ní òun rí. Mo sì mọ̀ pé balógun Kúkọ̀ yìí rèé, ìwọ rèé, ẹ Olódùmarè ló ṣì kẹta àárín yín. Ẹni ó bá fẹ́ ráàrin yín àfi kó dọ́dọ̀ Olódùmarè.
Kábíyèsí Olúwa.
Ọ̀rọ̀ ti wá dọ̀rọ̀ ẹ̀bẹ̀ báyìí o. Ewúrẹ́ ti wọ̀sọ̀ ya aláwo. Ẹ bá mi bá balógun Kúkọ̀ yìí sọ̀rọ̀ níbi abiyamọ tí í bọ́mọ sọ̀rọ̀ tọmọ tí í gbọ́ pé kó padà wálé bàbá rẹ̀ o.
Ọ̀rọ̀ gbà sùúrù.
Orí ló fi rìn wọlé yìí, kì í ṣẹ̀ṣẹ̀ àbí yóò lajú rẹ̀ lẹ̀ ogun kọlù rẹ̀.
Ó ṣe ìwọ òrìṣà, gbogbo ohun tá a bá ti pè léèwọ̀.
Èèwọ̀ ní.
Jẹ́ ifá kan ló ní alọ́fíṣẹ́ má jà, àtẹ̀wọ̀rọ̀kọ̀ má dànù.
Bẹ́ẹ̀ni.
Adé afúkú abùgbé ìwọ̀ lọ́jọ́ wọn ti kọ̀lé ọ̀run bọ̀ wá kọ̀lé ayé wọn ni wọ́n ṣàkálẹ̀ ẹ̀bọ ní kò máa ṣe. Ikú fẹ́ bọ́ ṣalọ́, ìwọ̀ nìkan ní bẹ lẹ́yìn. Tí ìwọ bá wá pa ni wọ́n á parọ́ rẹ̀ mọ́.
Ṣé kó ní wàá ń pani ni àbí èèwọ̀?
Ṣé ìlú ayé tóbi wọ́n fẹ́ run ṣuṣuṣu bí iṣu ni? Kúkọ̀ yìí ò níbi kan tí ó lọ, kò sì gbọdọ̀ má gbọ́rọ̀ sí mi lẹ́nu tọ́ra àti ránmú gángan ọ̀ṣẹ́
Ó kárí, ó kárí.
Ṣé bẹ́ẹ̀ ni náà ni.
Iṣẹ́ tí mo fẹ́ ò ṣe ni tètè jẹ ní kíákíá o.
Àwọ̀ ẹ ti ránṣẹ́, ẹ ti rán kọ̀ iṣẹ́ kò sí jíṣẹ́ torí iṣẹ́ tá a bá rán kọ̀ nìkan jẹ́ yóò sì jẹ́ ju bẹ́ẹ̀ ṣe rán mi lọ.
O ṣeun.
Kábíyèsí, ẹ fọkàn balẹ̀, ogun ò nílùú yìí kó.
Àṣẹ.
Ẹ gbọ́.
Àṣẹ.
Kò sí ohun tí ó ṣèlú.
Bàbá Bíkin, tí n bá pà pé tẹ́ ẹ torí ẹ̀ pè mí lòun ò ní wá. Kéèmí ọlọ́rẹ̀ fẹ̀mí mi dígun fúlùwọ́ bílùú ìbá fẹ́ tú ẹjẹ́ ó tú, èmi ni mo sọ bẹ́ẹ̀. Ọkàn mi sì balẹ̀ débi pé tí Ṣàngó bá pàràbà tí bá fàrókò ya, kì í ṣe bíi tigi ńlá. Bá àrà bá sá tí bá pagbé èèyàn lọ́tún tí ń wọlé lẹ́sì yọ dálé arọ́ sí ni. Ogun kan ò ní yẹ̀dẹ̀ tèmi, n ò lógun lọ o, èmi ò lógun lọ.
Kúkọ̀ yìí ọ̀kàrẹ̀ ọmọ agbórógunjó ọ̀tà káàkà gbáriwọ̀ ọ̀run wọ̀yọ̀wọ̀yọ̀. Orígun méje ni wọ́n ṣí igun ní kò yí ilé nílé baba tó bí ọlọ́mọ. Alápàṣà ogun ní lọ, ọlọ́bẹ̀ ẹ̀sìn ló ogun ní lọ, onípanápaná ogun ní lọ. Tálápó bá síwájú, ọlọ́fà tẹ̀lé, ọlọ́run àkàárín alákàtàǹpó ní sọmọ kẹ́yìn ogun léńjẹ léńjẹ. Tó o bá ṣe bí àjẹpọ̀ mọ́ àlè ni ọ. Ọjọ́ bàbá rẹ, ọjọ́ bàbá rẹ, inú mi sì dùn. Tó o bá ṣe bí ọmọ àlè ni ọ. Ẹ̀yin wò ó, jẹ́ n sọ̀tàn kékeré kan fún ọ. Sọ́gbọ̀n mi yé. Láyé ìjọ́njọ́ sí ọ̀pálábà ló bù ṣe gàdà ló bù ṣe gèdè lọ́rẹ́ tí ẹni ọjẹ́ lówó tọ́jẹ́ lówó. Wọ́n wá rí pọ́rọ̀ yìí bọ́wọ̀ sí. Afúnni ìjà afúnni, abúni ìjà abúni. Ọ̀gbọ́ ẹnìkan dúpẹ́ mọ́ta lọ́pọ̀ tó ń bá kúkú yọ̀ǹda owó yìí fún yẹn, òun ọmọ pé òun fún ni, ó lóun ó gbowó òun. Lọ́ba pe ọmọ rẹ̀ níjọ́ náà lọ́hùn, ó ní kó wá lọ bá òun gba owó wá. Tó o bá débẹ̀ tí wọn ò bá fún ọ lówó, ó lọ gbọ́dọ̀ wálé. Ó ti si ẹ̀wà òtí lílásègbẹ́mi ogun ọmọ. Tó o bá dọ̀hún máa wọ́n jẹ, yọ máa wúnú rẹ̀ kó máa mú mi sí i. Amẹ́ni ó fi tì í. Ó ní bá ọ bá dẹ̀ẹ̀dẹ̀ wọn tí wọn ò bá fún ọ lówó, ọ gbọ́dọ̀ wálé. Ó gbá tùpà fún, ó ní tanná kí wọ́n má bàa kọlù ọ. Ọmọ sì gbà á, ó rìn sáà, Ló bá padà sẹ́yìn, ó wá ní bàbá mi, tí n bá wá dọ̀hún, tí n bá bẹ́ni bí ẹni, tí mo sì béèyàn bí èèyàn, tí wọ́n wá bẹ̀ mí, kí lẹ fẹ́ kí n ṣe?
Ìní kí kábíyèsí ó pé kémi ìyàwó mi á kúrò láàrin ìlú, àbí ń bọ̀ ní kí ìyàwó mi ó fi lùlẹ̀, tẹ́mi náà bá tẹ̀lé tí mo gbọ́ tiẹ̀ tá a bá fi lùlẹ̀, ta ni ó rẹ̀ pẹ́ kọ́ lọ́ọ̀rẹ́ fẹ̀mí dígun báyìí ní ìsìn?
Ọba jẹ́ ń délẹ̀ máa ha ńlá kọ̀, èmi ọ̀jẹ̀rẹ̀ tó léegun, ẹrẹ tó léegun abìháwìrì. Ohun tí ń sọ ni ọ farabalẹ̀ kọ́ gbọ́. Ó ní tó o bá débẹ̀, tó o bá rẹ́ni bí ẹni, tó sì réèyàn bí èèyàn, tí wọ́n bá bẹ̀ ọ́ ní kó máa padà bọ̀ wálé, torí tá a bá rẹ́ni ẹni bí ẹni bẹni, tá a là gbọ́, tá a réèyàn bí èèyàn bẹ̀bẹ̀ ọ̀rọ̀, tá a sì là gbà, aláṣejù là á jẹ́. Kábíyèsí kó ọ̀rọ̀ tó sọ jẹ ni, ó kó jẹ ni. Nígbà tó ti lè rán ni pè mí tó ní bóun bẹ̀ ọ́ mọ̀ pé mi náà mo mojú ògùn tí mo lè pa bìnrin, ó kó jẹ ni. Tóun bá jọba ṣe bá dé ńlódé.
Àbí wọ́n yà ń lẹ́nu.
Ọba ni wọ́n tó bá dójú ogun níbi tí wọ́n bá gbé pààrà lọ́tún.
Ẹ ṣe.
Tọ́fà pààrà lọ́sì, tóun fẹ́ ń lọ, táàsán ń porí àsán, tógèdè ń porí ògèdè, ń bò lòun gbọ́dọ̀ wà.
Awù.
Ọkọ̀ jẹ. Ṣé tí n bá wá jẹ́ bí ẹni bí ẹni ń sìn, tí mo fira mi ṣe bí èèyàn bí èèyàn, sọ́kàn lábùkù.
Ọmọ pé bẹ́ẹ̀ bá ti bá mi sọ̀rọ̀ tẹ́ ẹ pẹ̀tù sí ń lọ́kàn wọn gbà. Mélòó nílùú ayé tóbi tí wọ́n fẹ́ sísìkù tí wọ́n fọ́ re mú, sẹ́rù wọn ni ó pè wá lógun.
Wọ́n fọkọ̀ dẹ́rù bá wa báwọn ìlú yòókù ní ayé tóbi, wọ́n jẹ̀bi tí wọ́n bá páyé kéré.
Ẹ wò Ẹ sọ fún kábíyèsí ẹlẹ́ẹ̀ tí bá mi sọ, mo ti gbà. Tí wọ́n ní kí wọ́n bá mi wá àgbá ẹ̀tù méjì, odidi goro ọ̀tá kan.
Ẹ wá gbọ́. Alẹ́ mọ́ nílèrò jagunjagun jagun, ó déjà pọ̀ dàmúrèjà, àwọn ọlọ́kọ̀jú dàsókè tí wọ́n fi ń lé ọmọ aráyé kiri, adíá fún ìjàlòsì níjọ́ tí wọ́n lọ́rọ̀ ìjàlòsì ní í ṣe, ìjàlòsì lọ́rọ̀ wọn máa ṣe. Ohun tó ń bá sọ̀rọ̀ sílẹ̀ láàárọ̀, ó ní ọ̀sẹ̀ kó tó dalẹ̀. Wọ́n lọ́rọ̀ ìjàlòsì ò ní ṣe, wọ́n lọ́rọ̀ wọn máa ṣe, ó nítorí ilé ọ̀gbá ọ̀nà ọ̀gbá ní ṣe yẹ àràgbá. Ọ̀rọ̀ tó ń bá sọ tí wọn ò bá gbà, onílé wọn ò ní gbà wọ́n, ọ̀nà wọn ò ní gbà wọ́n. Tó o bá dójú ogun lọ́sùn, tó o bá yẹ́pá ogun, ẹni tó bá lóhun ò ní forí balẹ̀ fún ọ, ọ pa bí ẹ ń pagbá ni, nítorí gbogbo gbogbo orí ní forí balẹ̀ fábẹ́ gbàjámọ̀ yóò máa tó ọ sí.
Ó jàre, kú iṣẹ́ o.
Ọ̀rẹ́ mi.
Káàbọ̀.
Só ò bínú?
Mo ò bínú jàre.
Ọ̀rẹ́ mi, ó yá, máa wá bọ́rọ̀ rẹ bọ̀.
Ọ̀rẹ́ mi, ọ̀rọ̀ kan mo gbọ́, mo pé wọ́n fi tó ọ létí o. Mo gbọ́ pé baálẹ̀ ìlú Ayétóbi, wọ́n ti pàrokò ogun ránṣẹ́ sílùú wa o.
Ṣé iye òun ni?
Náà ni.
Ẹ ṣe bẹ̀rẹ̀ ni, ẹ tí ì rí nǹkan kan.
Irú ọ̀rọ̀ èwo wá rè?
Ẹ tí ì rí nǹkan kan o.
Èmi rò pé balógun ọkọ rẹ yóò rè bá wa kojú ogun ni.
Kúkọ̀ yìí ọkọ mi pórógun jó akútán fapórera, òun náà jẹ́ sẹ́rú ẹ̀ lákàtà mi, kí ló fẹ́ lóun jẹ yó? Irọ́ o.
Àmọ̀rí ọ̀rẹ́ mi, sọ mọ̀ pé bá a bá ń jà bíi ti ká kúkọ́.
Ẹni àmọ̀rí ìbá àkú, ẹni àmọ̀rí ìbá àkú o. Tó bá ṣe wípé kábíyèsí òun rò pé tá a bá ń jà bíi ti kákúkọ́, yóò mú ọká, yóò fi jẹ olúwo, yóò mú èrè, yóò fi jẹ àpènà, yóò wá mú ẹdìyẹ òkòkò, yóò fi jẹ̀yà lóde, ṣé ó lè rọgbọ?
Kò lè rọgbọ.
Àtúntì gbére wá dé o, àtúntì gbére wá dé, àtúntì gbére wá dé o, àtúntì gbére wá dé. Àtúntì gbére wá dé o, àtúntì gbére wá dé. Eré ọ̀hún ga, eré ọ̀hún ga.
Orí yín burú lọ́rùn yín. Inú yín dùn, ẹ sì fi kàn mí láì wá rọ́ọ̀lù mí. Èdì ló dì yín. Bẹ́ẹ̀ ni ẹranko tó bá fojú dọdẹ àwòwò wo àwòwò ti wó yín lónìí. Ọ̀ya, ìwọ bàbá yìí.
Ẹ lẹ́ o, ikú dé bá yín lálejò àtọ̀run.
Èmi ti bá mi.
Èékánná ẹkùn. Àwọn yòókù ńkọ́? Ọyẹ ẹ̀kan ẹ̀ lè ta pọ̀.
Ìsálọ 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 ìsálọ
Ẹ fi yín wọlé lẹ̀. Ọbẹ̀ họ.
Bá mi wọ, bá mi wọ, bá mi wọ, bá mi wọ, bá mi wọ.
Ẹ wo ibi eré ni afẹ́fẹ́ lẹ́kọ̀ọ́ sí onígbàjámọ̀ ní òjì ẹ̀ mọ̀ pé abẹ́ mi lóró nú. Kápẹ́ bẹ́ẹ̀ ṣe yọ ọmọ tí ni wọ́n pa yín lápá fún. Ẹ ní pẹ́ fẹ́ gbìyànjú àti ọ ọyẹ ẹ máa nà wọ́n sùn wájú ẹkún ẹkún ẹkún. Ìyá ni ó jẹ yín. Ẹ ní sóríire. Ẹ rò ní wọn bá yín ṣeré dùn yín. Mọ fẹ́ túlù yín ni. Ara pa bàtà pa jẹ́wọ́jẹ́wọ́ tí ẹ̀ sọnù. Ẹ ní kú dáa.
Kí ni?
Àmọ̀rí, àmọ̀rí, àmọ̀rí.
Mo ṣe nǹkan.
Ẹ̀mí ló mo pè ọ́.
Ẹ̀ẹ̀mẹ́ta ni.
Etí rẹ mélòó?
Méjì.
Kí ló fi ń gbọ́?
Ọ̀rọ̀ ni. Kí ló dé?
Ṣé bí wọ́n pé Balógun ò ní dé?
Balógun èwo kúkọ̀ yìí? Kò lè dé o, kò lè dé.
Balógun ń bẹ láàfin, ó ti dé.
Balógun kúkọ̀ yìí tógun dé.
Ó ti dé, ń bẹ láàfin.
Ó sì dá ọ lójú.
Èmi a máa mọ̀mú lòmù fún ọ rí o.
Ìwọ ṣé
Ìyá wa ikú dúró.
Ǹlẹ́ o.
èkúrú ò fẹ́. Irọ́, ṣèbí náà mo ti fẹ́ pa yìí. Bó o ṣe wá fẹ́ padà dé kó wá ṣojú èmi àti ẹ̀, ìwọ Balógun kúkọ̀ yìí ò ní dé, ojú ogun náà ló kù sí. Ṣé èkúrú ò ti fẹ́ ti ẹ̀yìn ní fàǹfà báyìí?
Ó ti ní ọ̀rẹ́ mi, sásìrí ò ní tú báyìí.
Bíi tìyín ń kọ́ ṣe bó mọ̀ pé táwọn obìnrin tá a bá mú aṣọ tá a bá tú báyìí á tún ró ni.
Àmọ́ tún rò Bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ mi.
Jẹ́ kọ́kàn rẹ̀ ó balẹ̀, kò sí nǹkan kan.
Kò burú, èmi rí ọ náà o.
Ó dáa, jẹ́ ń pa ọ lẹ́sẹ̀.
Ọ̀dà.
Ẹ yíwò tó káyà òkè sí ṣe bẹ́ẹ̀ mi ni ó yẹ kọ́kàn rẹ̀ ó mọ̀ balẹ̀.
Ọkàn mi balẹ̀.
Ọmọ àlè ní ọ̀sẹ̀, ọmọ àlè ní ó dá kí lorúkọ rẹ o? Mo rò mú bọ̀là péjọ orúkọ rẹ. Àwọn ẹni tí ìyá wọn bá bá ọkùnrin méjì mẹ́ta lájọṣepọ̀ tí wọn bá mẹni tó máa gbóyún fún, tí wọn mẹni tó lóyún lọ́ máa pè ní mo rò mú bà bí mo jèrè. Nídìí torí ìdí èyí, ọmọ àlè ní.
Àní ìṣọmọ
Ó dá ọmọ bàbá rẹ. Ọmọ àlè ní, ọmọ àlè ní, ọmọ àlè, ọmọ àlè ló ṣe, ọmọ àlè, ọmọ àlè ní, ọmọ àlè, ọmọ àlè.
Mú bọ̀.
Ọmọ àlè, ọmọ àlè.
Mú bọ̀.
Ọmọ àlè ní, ọmọ àlè.
Mú bọ̀. Dákun. Ẹ kí ló dé tí wàá tọmọ mi fi ń jà?
Ọmọ àlè lọmọ yín.
Kí ló tó fi ń pọ ọmọ mi lọ́mọ àlè?
Ọmọ bàbá rẹ̀, ọmọ àlè ni.
Ọmọ tèmi ò ṣọmọ àlè o, ọmọ mi ní bàbá. Dájúdájú ìtàn burúkú tó ń pa lójú ẹ náà nìyẹn. Tó bá dé ń sọ̀rọ̀ bẹ́ríbẹ́rí lójú ọmọdé, lọ́rùn lọ́rùn ni ó máa wò. Láíláyè rẹ, má pọ̀ ọmọ mi lọ́mọ àlè mọ́ o, má tún pọ̀ ọmọ mi lọ́mọ àlè o.
Ọmọ àlè lọmọ yín, mo rọ mú bọ̀ ló ń jẹ́.
Mo ní o má pọ̀ ọmọ mi lọ́mọ àlè mọ́. Ẹnu tó fi ń sọ̀sọ̀ kúsọ, má pọ̀ ọmọ mi lọ́mọ àlè, ẹlẹ́nu sọ̀tì já lọ.
Nítorí ọmọ ẹlẹ́ṣẹ̀ iná mi ń lọ sọ fún yá mi.
Ọmọ òsì, ọmọ òsì dédé. Ẹ̀rí ṣíṣe kòrò jíjẹ ọ̀fẹ́ kò mọ̀jọ́ oúnjẹ lọ, oúnjẹ ìní sá sọwọ́ tiẹ̀tiẹ̀ wo ó sàkólìkù kan lẹ́nu gbogbo ẹ̀ ló sàtọ̀.
Olórí burúkú ẹni òfòwò lọ́nà mọ̀ mi ná. Ìyá ọmọ àlè wo lọ́nà mọ̀ mi? Ìyá ọmọ àlè tó nà ọmọ ọkọ. Olórí ibú ẹ̀dá kí ló mọ̀ tó nà ọmọ mi?
Ọmọ tèmi ò sọ màlè.
Ọmọ àlè ni o.
Ọmọ mi ní bàbá kò sọ màlè. Àbájọ. Ọmọ tèmi ò sọ màlè o. Ìwọ nù ń pìtàn fọmọ rẹ. Ipò ọmọ mi ọmọ àlè ni.
Dákun dọ́nà sọ́mọ ẹni bàbá. Sọ fún mi kí n gbọ́ mọ́ ní sọ́mọ ẹni bàbá ìyá ọmọ àlè.
Èmi náà mọ̀ pípé èèyàn ló ń bẹ́ǹdì òrò tó rò fi ń dún. Wò ọmọ tèmi ò sọ màlè kò sì lè pẹ́ kó tó yé yín bẹ́ẹ̀ ni.
Sí o, mo wá yín wọn ò rí yín. Ọmọ àlè lásán lásán, ó bí yá dáadáa, kó Bí lóòrè kó bẹ̀rẹ̀ bàbá ẹ níbi tí bàbá ẹ bá wọlé sí.
Wo ọmọ alálùbáríkà já lọ.
Ó ranù. Ó dà.
Ìyá lè tó bọ́mọ àlè, ìyá lè tó bọ́mọ àlè.
Tẹ bá ìyá àtọmọ tẹ bá gbó tán kẹjá gbọ́ ẹ sá kúrò lójúde wa.
Èmi lè ṣe bá gbọ́ tán. Ẹ lè sì yá ọmọ àlè ọmọ tí ò ní bàbá olórí burúkú olòṣì.
Ìyá lè, ìyá lè, ìyá lè.
Ìṣòwò ọjọ́ yẹn mo bọ̀ sùn síwájú nígbà tó bẹ ìjọ tí bá mu yìí wọ́n rà yín róbóróbó ni. Olórí ibú, olórí ibú yọ ọmọ àlè.
Ṣé kábíyèsí ò sọ pé mo ṣe àwọn?
Balógun bínú bòwò, kábíyèsí tó ṣe wípé inú kábíyèsí ń dùn ní ìsìn ní ìsìn ni. Wọ́n lógun èyí tó jà kọjá yìí, ó jagun òun lájàyè. Òun ni wọ́n fi wò pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹrúbìnrin làwọn máa ń fún ọ. Wọ́n wá ní káwọn kúkú dá ọ lọ́lá dáadáa, káwọn fún ọ láwọn ẹrúkùnrin tó sán ọgbọ́n. Bó o bá wà àwọn èyí, wọ́n sán ọgbọ́n dáadáa, wọ́n lè roko, wọ́n sì lè yẹ̀nà.
Ṣé kìí ṣe pé kábíyèsí ń bínú sí mi?
Balógun bínú bò ó.
Tí mo wò yìí ni.
Kábíyèsí ò bínú, kódà inú kábíyèsí ń dùn ní ìsìn ní ìsìn ni, nítorí ogun tó ẹ jà kọjá, wọ́n lè jagun ọ̀hún lájàyè, inú àwọn sì dùn gidigidi. Kódà ìyún ni kábíyèsí rò wípé ní ìsìn ọkùnrin làwọn ò fún ọ, nítorí pé àwọn ọkùnrin ọ̀hún sán ogun dáadáa, wọ́n lè roko, wọ́n sì lè yẹ̀nà.
Kábíyèsí rò dáadáa, wọ́n rò dáadáa. Obìnrin òkú lè dáko, obìnrin yẹ̀nà, kò sóbìnrin tí ọkọ̀ pẹ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Àwọn tí mo ń wò yìí náà sangun, wọn lè dáko. Ẹ ǹlẹ́ o.
Ṣé ẹ sì ń ṣe ẹrúkẹ́rú báyìí? A ní lala lẹ́nu.
Ara wa sì le.
Bí wọ́n bá tiẹ̀ jẹ́rúkẹ́rú, àrà tó bá watẹ́gùn ló ń fi oko dá, àrà tó bá wùn ẹ́ ni kò fi wọ́n dá.
Ẹ wo ògbólógbòó alágbẹ̀dẹ lẹ̀ ń wò yìí, alágbẹ̀dẹ tí rọrin, alágbẹ̀dẹ tí rọyàn. Àrà tó bá wù mí mo lè fi yín dá, tó bá wù mí mo lè fi yín rọ, bọ́ bá wù mí máa rọ yín, gbogbo ẹ̀yin méjèèjì pátápátá máa gbé yín, máa fi yín jóògùn. Bọ́ bá wù mí mo lè jó yín kí n sọ yín dàpáàdì. Ibi tẹ́ ẹ wá ibi ẹ ti dópin ìgbésí ayé yín ni, kò sí ibi tẹ́ rú lọ lẹ́ẹ̀dẹ̀ tèmi. Ẹ gbọ́, ẹ ọ̀fẹ́ wọ́n ṣépè fún ọ ni, ọ̀fẹ́ sunkún ẹkún tó sún bí o ti ṣàgbákò ogun tí a ti kú ọ wálẹ̀ yìí. Sórí tómi ojú rẹ̀ ń bá ilé kanlẹ̀ ní wọ́n yọ ojú ẹ méjèèjì lé ọ lọ, èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ọ, èdè mú ọ ni.
Bàbá olóyè, ẹ ṣé, ẹ ṣé o. Ṣẹ̀kẹ̀rẹ̀ kí n bẹ lọ́rẹ̀ yìí, ẹ̀ ń ṣàgbé ni.
Ibi a ti ń tajà káàkiri. Ibi a ti ń tajà káàkiri náà ni ilẹ̀ ti wọlé tí ogun ti kó wa.
Gbé èmi náà mọ̀. Ọ̀dà ibẹ̀lẹ̀ ti ṣàgbákò, ọ̀dà bẹ́ẹ̀. Pàdá ní pàdá tọkọ ní yọkọ́ lẹ́nu. Ntẹ́ ẹ mọ̀ náà ló gbé yín dágbà láàmì ní ààyè. Ẹ̀yin olóyè, ẹ ṣé o. Ẹ bá kí kábíyèsí, ẹ pé mo náà ṣe o. Ẹ pé mi náà fi tìfẹ́tìfẹ́ gbà. Ẹ káre.
Ẹ ṣé, ẹ káre o, ẹ lẹ, ẹ káre, ẹ ṣe ń wo, ẹ bá kí bàbá ẹ pé ẹ ṣe ń wo, ọ dàbọ̀ o.
Ẹ ǹlẹ́ o, ẹ̀yin olórin. Ẹ jẹ́ n gbọ́ díẹ̀ nínú orin yín tẹ́lẹ̀.
Mo bá wá mi wálé wípé mo bá ròde ẹ̀gbọ́n mi onínúure.
Ẹ dákẹ́, orí yín burú ni, ẹ fẹ́ ṣòfò ni, sórí tẹ̀ ń dájẹ́ ní fún yín lówó rè.
Ẹ bá tó tẹ̀lé tẹ́ rí bẹ́ẹ̀ tẹ́ wọnú ìlú tẹ́ ń kó wa orí kan lọ́mọ wa lá ní agodo ni orí ló parẹ́.
Ilé ológun lẹ wà yìí o. Lóòrọ̀ kùtùkùtù kí n tó jí, orin ológun ni ẹ fi jí mi. Orin tí ẹ kọ́ lé olókùn tẹ́ ẹ bá kọ́ lọ́tẹ̀ yìí, ẹ dẹ̀ ní àkọlẹ̀ bò. Orin tí ẹ fi jí jagunjagun, ẹ rí pé ìrókò wọn ṣubú lé agbẹ́dọ́ báyìí. Ẹ ó ti dá ẹ igbe ní kẹ́ ẹ máa fi jí mi láàárọ̀ wọ́gbọ́ ọgbọ́ igbe igbe kẹ́ ẹ fi jí mi láàárọ̀.
Lọ́gùn ọ̀fẹ́ o.
Ẹ bọ́ lóúnjẹ, bọ́ lóúnjẹ, bọ́ lóúnjẹ.
Olódùmarè dákun, àníyàn bí ṣe ń bọ́ lára ibi tí ìrìn ìlú lára ni kó bá ń ṣojú ọkùnrin ọmọ mi yóò rúre kó sọ rè omi òkè ẹjẹ òkú má jẹ́ rí Ọlọ́run. Olódùmarè ṣàánú mi, má jẹ́ ní tí ó dùn mí, má jẹ́ gbóhùn ìyá kí n gbóhùn ọmọ. Ṣàánú mi Ọlọ́run, ṣàánú mi Ọlọ́run, má jẹ́ wọn ti lé mi rùkú wọlé, má jẹ́ wọn ti lé mi rùkú jáde. Àbíyè. Mo yọ̀ fún yín. Ó ti bímọ.
Mo yọ̀ fún yín.
Olódùmarè mo mọ̀ dúpẹ́, ọmọ ṣeun tó dojú tì mí.
Ẹ má bínú ìyá wa. Ìyá àbíyè, akọ ń bá bo.
Lákọ báyìí lògìdàn bí.
Akọ ló bí.
Ẹ kú oríire o.
Mo dúpẹ́, mo fi ọkú oríire.
Ìyá wa.
Oríire rẹ̀ ó dalẹ̀.
Àṣẹ.
Wo bó ṣe bí wọ́n ṣe ń bọ́ lára igi tí ìnigi lára tọ́lọ́ ń sọjọ́ kúnlẹ̀ ni ó mọ̀ ṣe fún ọ.
Àṣẹ.
O ò ní ṣìṣe, yóò tún lọ́wọ́ rẹ lẹ́yìn.
Àṣẹ, ìyá wa.
Àbúrò rẹ ni ó jèrè rẹ.
Àṣẹ.
Yóò dàgbà, yóò dògbò, yóò tọ́jú rẹ.
Àṣẹ, àṣẹ.
Ẹ ní ṣiṣẹ́ gbà o, wọ́n tó padà rán mọ́ sí i lọ́jọ́ rọ̀. Ẹ ṣé, mo dúpẹ́. Rọra mú o, má jẹ́ ó sáré rìn o.
Ká mọ̀ dúpẹ́, ká mọ̀ yọ̀ ló.
Ẹ dákun, pẹ́pẹ́ ẹ̀ ṣàkíyèsí. Ó ṣọ̀wọ́n nínú olówó ẹrú tó ń tọ́jú ẹrú rẹ̀ báyìí. Elédùà ó sì dá yín lọ.
Ẹ wò ó ṣe bó bá jẹ́ tèmi ni, ó ti di ṣe tèmi o. Bẹ́ẹ̀mi ṣe máa ṣe nù, àtàwọn ẹrú mi ni o, àtẹlòmíì ní àárín ìlú ni o. Ẹ mọ̀ pé bí ó yàtọ̀ bá a ṣe bẹ̀rù la bí ọmọ. Ẹ lẹ́nu bàtà délé ayé ìyá mọ̀ tí rọ́mọ ọba tó dẹrú rí, a sì ti rí wọ̀fà tó dọlọ́rọ̀. Èmi la wá mú wálé ayé mi là á mú lọ. Gbogbo nǹkan Olódùmarè ló ní.
Ìdá ìyá wa, tó bá rí bẹ́ẹ̀, tẹ́ ẹ bá lè gbìyànjú tẹ́ ẹ ṣe nǹkan ọmọdé jáde, káyé gbọ́ kọ́run mọ̀. Gbogbo ohun tó ti ń bà yín nínú jẹ́, Elédùà ṣetán láti fi dùn yín nínú lọ́jọ́ náà.
Ẹ ṣé o. Ẹni kí n ṣe kó mọ ọmọ ìkáyé gbọ́kọ̀rùn ọmọ inú kéré ní tó Olódùmarè lè ṣe. Ẹ̀wọ́ aláìní ara ó sọ ní àgbẹ̀.
A tún ti gbére wa dé o, a tún ti gbére wa dé, a tún ti gbére wa dé o, a tún ti gbére wa dé. Eré ọ̀hún ga, eré ọ̀hún ga ga lágàjù, a tún ti gbére wa dé. Kíṣu tó di ìyàn àgùnsù lódò, kágbádó tó dẹ̀ ẹ̀kọ́ lọ́wọ́ pápá o. Ṣe bá látà ló ní pàǹsára, ọ̀làjú ò lè pàṣà wá. Ẹ jẹ́ ká gbàṣà wa lárugẹ o, torí tídìí bàbà jẹ́ tónídìí ni ó dá o. Eré ọ̀hún ga, eré ọ̀hún ga ga lágàjù, a tún ti gbére wa dé. Kíṣu tó di ìyàn àgùnsù lódò, kágbádó tó dẹ̀ pa lọ́wọ́ pápá o. Ṣèbá látà ló ní pàǹsára, ọ̀làjú ò lè pàṣà wá. Ẹ jẹ́ ká gbèsà wà lárugẹ.
Àtòrí.
Ìyá.
Ṣó o gbádùn?
Mo wà pa.
Ìwọ kọ́ ló máa sọ fún mi pé o wà pa. Torí tó bá yẹ pé o wà pa ni, èmi ò ní pa àṣẹ wípé mi ò fẹ́ rí ẹrú kankan ní gbogbo àgbàlá yìí kí wọ́n máa jójó dìdìrì bọ̀. Dákùnà, ṣé ò sí?
Ẹ mọ tó ṣẹlẹ̀ ní ìyá wa, mo ti ń lọ ọ̀nà oko tẹ́lẹ̀. Bí mo ṣe dé agbede méjì inú ilé sóko títí eyín, òun kàn já wà ní tòòrò lọ́ba dohun àwòkọ sẹ́ẹ̀sì ráwọ̀ kọ́ tẹ̀ ń wò yìí, tí bá ti ń lé orin, tí ń lé orin, èmi máa gbé lẹ́sẹ̀ ni, èmi náà kàn gbé lẹ́sẹ̀ ni. Ìdínú tí mi padà orin rẹ̀ lọ dá ń padà wálé.
Àtòrí.
Ìyá.
Àrà ni ó pa ọ́, ọmọ àlè sì ni ọ́. Torí tí ò bá sí ọmọ àlè, mo rò pé mo ti ní kí gbogbo yín ó máa re oko. Ìwọ wá sọ fún mi pé ńgbà tí wò débì kan ohun kan já tó o.
Ṣe rí èmi lajá ẹ kólókóló mi rè nígbà máa ń lọ lọ́nà oko ìwà rí kí kólókóló ọmọ ọdún kọ́ ọmọ ọdún máa wò pé à ń wo kólókóló mi àwà ìdí tó jẹ́ padà nù pé bí gbèfà ìkara wọn àtẹ̀lé ni.
Àtòrí olórí ibú ni ọ, olórí ibú òun ni ọ. Ẹ dóná, ta ni ó sun ẹ̀yìn méjèèjì pọ̀ tó nìkan ajá ìkan kólókóló?
Láti ìdílé àwa méjèèjì.
Ògùn ni ó pa ọ. Sórí ohun tí wọ́n sọ ohun ìyẹn tìlú yín, ṣùgbọ́n ní àgbàlá kúkọ̀ yín àyìn ẹrú ni ọ́, ẹrú ni ọ́ ní àgbàlá kúkọ̀ yìí bí. Ṣé o wá fẹ́ gbọ́? Ah, ojú tí mo dì, àtòrí ojú tí mo dì tí n bá ẹ là á, tí mo bá ọ níbi tó dúró òsì sí ń bẹ̀ ń àrà ni ó pa ọ́. Ìwọ kan bí ọ̀pá àlù.
Àwòkó mo ti ń lọ inú oko.
Inú ẹ̀gàn ni ó lọ, olórí ibú. Abọ́síwá ń bẹ̀, ọ gbọ́dọ̀ lọ náà ni, ọ lọ náà ni, olórí ibú. Yóò sì jẹ́ kẹ́ mo gborí mi jáde, àbírú olórí ibú wo rèé? Sórí pálapàla tó kó o sí, kò yẹ kí wò sọ fún un pé kó mọ̀ ọ lọ ni.
Ìránṣẹ́ sí i.
Ó dìbò bá ránṣẹ́ sí i, ó sì jẹ́ kí ìfẹ́ tí mo ní sí ọ kó kúrò lẹ́mìí mi. Ó yá kọrin. Ẹ má tiẹ̀ tí ì kọrin. Sórí ẹ̀pà yìí wọ́n yan ó gbẹ dáadáa, ìwọ náà tọ̀ wò.
Kí n súnmọ́ yín.
Súnmọ́ mi, wọ́n yan tó gbẹ. Tọ̀wò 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 tọ̀wò. Ọ̀kàrẹ̀. Sórí n tó dùn mọ́ mi nú jù nú ẹmu yìí, bí wọ́n dá gbàrà báyìí látòrí ọ̀pẹ wọn gbé wá, ìwọ náà tọ̀ wò.
Mo ti jẹ̀pa.
Ń lé fún ọmọ jèlè jẹ wò. Ògidì ni rẹ̀ǹgbẹ́ o sáà lè máa kọrin látàárọ̀ kó má rẹ̀ǹgbẹ́, ó yá rẹ̀ǹgbẹ́ káre. Musi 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 àní o musi káre. Ṣó wá rí ó wàá kọrin ní ìsìn orin tó mo fẹ́ kó o kọ, ṣó o mọ̀ orin tó lè mú inú olólùfẹ́ méjì tí ó jẹ́ kára wọn ó yá gágá tínú wọn ó dùn síra wọn.
Ìyá wa ẹ jẹ́ àlòfẹ́ o, ẹ jẹ́ àlòfẹ́ ká lè bára ṣe. Ìfẹ́ là kó já òfin. Ìyá wa ẹ jẹ́ àlòfẹ́ o, ẹ jẹ́ àlòfẹ́ ká lè bára ṣe.
Jẹ́ ìyọ̀ǹda rẹ̀ wọ́n padà ní àyìn àbí kásì ní tọ̀nà ọmọ tó kásì ní délé. Ẹ bí ṣe máa rí bí wọn náà bá wá dọ̀ mí nù bí ká mọ̀ fìrà wálẹ̀ mọ́ ni. Ẹ sáàmọ́ gbàgbé gbogbo ọ̀rọ̀ tá a jọ sọ. Dákun ọ̀rẹ́ mi, bójú bá yẹjú kóun ọmọ yẹ o. Sọmọ pé èèyàn boni lára ó já sọ lọ. Mo fẹ́ kí wọ́n mọ̀ ǹjọ́ náà wípé mo léèyàn. Mo fẹ́ kí wọ́n mọ̀ pé olówó ṣohun gbogbo tán. Gbogbo bí tí mo léèyàn sí pátá ni mo fẹ́ kí wọ́n débẹ̀. Ẹ bá kódà bá ń sọ fún kábíyèsí, báwọn náà bá lè wá fìjókòó yẹ mi sí déédéé ara mi ló ṣe àti jẹ́ àti mú ìrọ̀rùn ni. Gbogbo àwọn olóyè náà, gbogbo àwọn ọ̀tọ̀kùlùlù lóríṣiríṣi tó bá mọ̀, mo ti lọ yàn bíbá lọ́dọ̀ wa lọ́hùn, mo sì fẹ́ káwọn èèyàn wá lọ́dọ̀ tí náà ní àyè. Ọ̀rẹ́ mi dákun bá ń ṣe bá ń gbà pé mi ni mò ń ṣe nǹkan tó wá bá mi ṣe.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, a ní ọ̀fọkàn rẹ balẹ̀.
Ti gbọ́.
Tó bá ṣe pé tí kò mọ òun ni, ń kẹrù ń kẹrù á wà bọ̀ sí kò mọ̀ mọ́ òun. Ń sọ fún kábíyèsí àtàwọn òjòyè, gbogbo wa láwà.
Mo jẹ́rìí.
Ọ̀rẹ́ mi, ó rèrú ẹ̀ ló bọ̀.
Mo jẹ́rìí ẹ̀. Abólóde fẹ́ lójú.
Ọ̀rẹ́ mi, ọ̀dà kò ṣé tí n bá ń bọ̀ tí wọ́n bá gbé ọ̀pá àṣẹ bíi mẹ́rin tẹ̀lé mi, bó o ní ó ti rí ń jọ òun?
Ìrọ̀rùn ni déédéé bí mo ṣe ń fẹ́ gan nu. Alẹ́ mi mọ̀ pé mo léèyàn sẹ́, tọ́rẹ́ ní bá ti léèyàn kọ́ mọ́ lòun ò lò ó lọ.
Bẹ́ẹ̀ ni.
Mo ti réèyàn mi, mo réèyàn mi, ẹni tó léèyàn lólówó, mo réèyàn mi. Ó ọ̀sẹ̀ ọ̀rẹ́ mi. Èèyàn ò ní wọ́n ọ̀dà ọ̀rẹ́ mi, ọ̀dà bọ̀ o, báńkì kábíyèsí o.
Ojú tèmi mọ̀ ń rówó mọ̀ ń rọmọ o. Ìwọ yìí kan náà ni bí yóò ṣe sọ ẹnu kọ́ rè, bọ́bá ní ó ṣiṣẹ́ kò ní í ṣiṣẹ́. Ńgbà gbogbo àwọn yòókù rẹ̀ lọ oko tí wọ́n rò ìkéré oko wálé, Tí wọ́n wá ṣẹnu pòòlò tó sùn kalẹ̀, dákun, irú àìsàn wo ní í ṣe ọ́? Orí ọ̀hún ni ó fọ́ ọ pa. Ṣùgbọ́n tó bá ṣe pé oúnjẹ ni ní ìsìn, ó rẹ̀ rí àyà, ó mọ ọ̀rànjú pọ̀n, ó mọ jẹ́, ó mọ jẹ́ olórí ibú ọwọ́ ara rẹ̀ ṣíṣe dùn. Ṣùgbọ́n tó bá ṣiṣẹ́ báyìí, ó wá bẹ̀rẹ̀ sí ní rọrùn pa, ó mọ rọrùn pò ó, kò sí kankan tó ọmọ ṣe. Dákun, ṣé o mọ̀ pé ẹrú ló wá ṣe lágbàlá kúkọ̀ yìí? Ṣé o mọ̀ pé ẹrú ló wá ṣe ní àgbàlá yìí? Àgóyá ọ̀tanu o. Ah, olórí, ẹ mọ̀ wọlé, ẹ mọ̀ rọra, ó mà ṣe nú òòrùn. Olórí ibùdìdè kò lọ gbé pèkù fún mi, àbó fẹ́ lẹ̀ ní nǹkan ni abunú. Kò sí nǹkan kan tó mọ̀ láyé rẹ̀ àfi kó jẹun. Ẹ mọ̀ wọlé ìyá wa, ẹ mọ̀ rọra, bàbá ń kọ́ o, ẹ rọra.
Ọ̀gá ilẹ̀ tí ọ̀rá ń ṣe fàájì.
Àbíbò wa ni agbára ni a máa rọra dọ́gbọ́n sí wẹ́rẹ́wẹ́rẹ́ dá òpònú. Ẹ jókòó ìyá wa, ẹ mọ̀ bínú. Ṣé ara àwọn olórí ibú ọmọ yìí, wọ́n lè múlé ayé sí wọn, wọ́n lè pa.
Àfi sùúrù lọ̀rọ̀ wọn, ẹni bá náà wọ̀n ní nírú wọn.
Ẹjọ́ ìyá wa, ẹ mú tẹnu yín kò ń bẹ̀. Ṣàngó ni ó pa ọ́, àrà ni ó pa ọ́, kó sí lọ. Olórí ibú, ẹ̀rí bó ṣe rí, ẹ̀rí ẹ̀rí bí ó ṣe máa ṣe bàgẹ̀bàgẹ̀ bí ẹ̀dìyẹ tó fẹ́ fònù. Ìyá wa, ẹ kú rìn sí òsì àìréwú lọ́sàn-án o.
Èwo wá ní ti ọ̀rẹ́ mi? Ṣé bàbá jà kan bàbá parí, ìgbà wo látò já mi?
Olórí, ṣé ẹ mọ̀ pé ewúrẹ́ tèmi kò lóhùn òṣọmọ ìyá àgùntàn? Àgùntàn yín àti kábíyèsí ló ní ìyá tí yín òbí dúdú, torí ẹ̀ lèmi náà fi jókòó sáàyè ibi ọkọ mi fi mí sí hàn yín o.
Ọ̀rẹ́ mi, a ti jà yín, yín ti lọ, kò sógun mọ́, kò sí jà mọ́, àlàáfíà la wà.
Olórí, Adúpẹ́ fọlọ́run, adúpẹ́ fọlọ́run.
Ìdí tí mo fi wá ọ wá fúnra mi nù.
Ṣé ò wá sí?
Kò sí, àlàáfíà ni.
Wá sí.
Sọ ọmọ Mọ́róníkẹ́ ọ̀rẹ́ mi.
Mọ́róníkẹ́ nínú ìlú wa yìí náà?
Rárá o, ọ̀rẹ́ mi Mọ́róníkẹ́ olówó ẹrú nílùú Akóredé ni.
Mo máa ń gbórúkọ, ṣùgbọ́n lọ́hùn ò tí ì jẹ́ kémi àti àǹṣe alábàápàdé ara wa.
Òun ló wá nínàwó sí i. Ìdí tí mo fi wọ́ wá nù, mo fẹ́ kémi àti ẹ ká jọ ṣeré débẹ̀, ká lọ fi jókòó yẹ sí. Sọ mọ̀ pé àrínimọ́ni làkínimọ́ni.
Bẹ́ẹ̀ ni olórí, ó dà báwọn, ó dà báwọn, bẹ́ẹ̀ sì ti sọ̀hún, ó ti di ṣíṣe nù. Ìjọ wà ní lílọ.
Ọ̀run ni.
Ọ̀run yìí kódà ń kẹrù tẹ̀lé.
Ọlọ́run
Ẹ ṣeun, ẹ̀yìn kékeré nù. Kí á ní kí n fi ṣe yín lálejò báyìí? Ẹmu ń bẹ lágbàlá, ọtí kà ń bẹ, burúkutu ń bẹ, àgánà tán ń bẹ, èwo ni kí wọ́n mú wá ń bẹ?
Mo jẹ́rìí rẹ̀ ọ̀rẹ́ mi, àmọ́ mọ́ sí ìyọnu.
Àìjẹ́ ìṣèyọnu, ẹjẹ́ ìṣèyọnu. Olórí ibú olòṣì.
Ìyá Àjàdí.
Mọ́róníkẹ́ ọ̀rẹ́ mi, ẹ kú ìnáwó ènì.
Ìyá Àjàdí, ìgbà ìwà làárọ̀ rẹ̀ èyí torí ọlọ ìwọ tá a jọ wà nílùú tó yẹ kó o ti débì látàárọ̀. Gbogbo àwọn ọ̀rẹ́ mi tí wọ́n wá láti ìlú tó jìnnà gan, gbogbo wọn ti wà ń bí, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá ń bọ̀ ní ìsìn ọwá ni mo kú ìnáwó òní.
Tó ní bínú ni ọ̀rẹ́ mi.
Mo bínú.
Gbogbo bí mo yà ló pọ̀, èmi náà ń dúpẹ́ kí n tètè débì, má bínú.
Dérò ọjọ́ òní lọ́yọ̀ ọmọ ìyá kan. Ó dáa, kò burú, wọn ò bínú. Àwọn èèyàn ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, èmi náà ń bọ̀, wọn ò bínú, wọn ò bínú. Ẹ ṣé o, mo dúpẹ́ kú dìde o, adùn ó kárí.
Ẹni máa bímọ kò bọ́ lọ́mọ yọ, dandan ni túláàsì kò bọ́ lọ́mọ yọ, kò bọ́ lọ́mọ jó tó jẹ́ yí pé.
Ẹni máa bímọ kò bọ́ lọ́mọ yọ, dandan ni túláàsì kò bọ́ lọ́mọ yọ, kò bọ́ lọ́mọ jó.
Ẹni máa bímọ kò bọ́ lọ́mọ yọ,
dandan ni túláàsì kò bọ́ lọ́mọ yọ, kò bọ́ lọ́mọ jó.
Tó jẹ́ yí pé.
Ẹni máa bímọ
kò bọ́ lọ́mọ yọ, dandan ni túláàsì kò bọ́ lọ́mọ yọ, kò bọ́ lọ́mọ jó.
Ẹ kú dìde o, ẹ ṣeun o, adùn ó kárí o, ọjọ́ ayọ̀ tí ló dé o, ẹ ṣé o, adúpẹ́ o. Àṣẹ o, àṣẹ o. Aworawo.
Mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣeun o. Mo dúpẹ́ pé ẹ wá bá mi yayọ̀ ọlọ́mọ lónìí. Ẹ wò, ilé ayọ̀ ní tọ́nu ilé gbogbo yín o. Lágbára lọ́wọ́ Elédùà, ọjọ́ ayọ̀ tí ń òde. Ẹ ní fọjọ́ ìbànújẹ́ gbà o. Ṣé ẹ rí bẹ́ẹ̀ ṣe wá wá àyín lónìí? Gbogbo ohun tẹ́ ẹ bá fẹ́ jẹ, tẹ́ ẹ bá fẹ́ mu ní bẹ̀. Ọtí ń bẹ, ẹmu ń bẹ, àgàdàgídí ọtí èbó ń bẹ, gbogbo ẹ̀ pátápátá ní bẹ o. Ẹran ìgbẹ́ ń bẹ, ògúnfe wà, màálù náà gbẹ̀yìn, iyán wà, ọkà náà ń bẹ ń bẹ. Gbogbo ń tẹ́ bá ti fẹ́ pátápátá ní ká ẹ béèrè fún. Èmi ò gíra ṣé o, torí èmi mọ̀ pọ́jú ayọ̀ lọ́jọ́ òní jẹ́ fún mi. Bẹ́ẹ̀ sì ṣe ń dunnú pẹ̀lú mi, Olódùmarè ó dunnú pẹ̀lú ẹ̀yin. Olórin méjì òtútù bá ń kópa ìjó ń
Ṣeré kọ́mọdé lọ ṣeré kọ́mọdé, n ò ṣe bòló kọ́mọ ó bòmí mọ̀ ṣeré kọ́mọdé, mo ṣeré kọ́mọdé, mo ṣeré kọ́mọdé, mo ṣeré kọ́mọdé, n ò ṣe bòló kọ́mọ ó bòmí mo ṣeré kọ́mọdé. Iná bá ti kú abẹ́rú bójú o, bọ̀gẹ́dẹ́ bá kú àfọmọ́ kò ní mo ṣeré kọ́mọdé, mo ṣeré kọ́mọdé, mo ṣeré kọ́mọdé, mo ṣeré kọ́mọdé, mo ṣe bòló kọ́mọ ó bòmí mo ṣeré kọ́mọdé. Iná bá ti kú abẹ́rú bójú o, gẹ̀dẹ̀ bá kú àfọmọ́rọ́ kò ní mo ṣeré kọ́mọdé, mo ṣeré kọ́mọdé, mo ṣeré kọ́mọdé, mo ṣe bòló kọ́mọ ó bòmí mo ṣeré kọ́mọdé. Iná bá ti kú abẹ́rú bójú o, bọ̀gẹ́dẹ́ bá kú àfọmọ́rọ́ kò ní mo ṣeré kọ́mọdé.
Ṣeré kọ́mọdé, mo ṣeré kọ́mọdé,
mo ṣeré kọ́mọdé, mo ṣe bòló kọ́mọ ó bòmí mo ṣeré kọ́mọdé. Mo bá lámọ̀jọ́, mo bá lámọ̀yọ̀, mo bá lámọ̀jọ́, mo bá lámọ̀yọ̀, èmi náà bí roboto àròhùn gbẹjọ.
Mo bá lámọ̀jọ́, mo bá lámọ̀yọ̀, mo bá lámọ̀jọ́,
mo bá lámọ̀yọ̀, èmi náà bí roboto àròhùn gbẹjọ. Mo bá lámọ̀jọ́, mo bá lámọ̀yọ̀,
mo bá lámọ̀jọ́,
mo bá lámọ̀yọ̀, èmi náà bí roboto àròhùn gbẹjọ. Ọmọ tàbí kò níyàn kú o, èyí tàbí kò ní òró, èmi náà bí roboto àròhùn gbẹjọ.
Balógun, ìwà nìkan nìkan ló kù tí yóò bá ní débi téèyàn ń lọ. Wọ́n ní kámúrágbá ká ìtaragbá, kámúrágbá ká ìtaragbá, kí là ń wá? Ìwà ni, ìwà ni, ìwà ló sọnù.
Ìwà ni,
Orí gbogbo ohun tẹ̀dá bá mọ̀ ṣe nílé ayé, àfi kó fìwà kún un. Láì fìwà kún nílé ayé náà ni ó ti kẹsàn rẹ̀. Ẹ kíni
Kábíyèsí olúwa mi.
Jàre olórí, ǹlẹ́ o, gbéra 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 gbéra.
Ayọ̀ọ́lá kẹpẹ́.
Balógun.
Ẹ̀yà wa.
Ẹ kú àbẹ̀wò.
Ẹ kú ọjọ́ mẹ́ta.
Kábíyèsí olúwa mi, ọ̀rọ̀ kan mo ní tí mo fẹ́ bá yín sọ. Nígbà mo wá gbóhùn balógun, ìdí tí mo fi bóde nù, torí pé ọ̀rọ̀ òun kò kàn balógun.
Ṣáwo la fi gbàdá owó àgbẹ̀ lọ́hùn.
Ẹ ṣeun olúwa mi. Ọ̀rẹ́ mi Mọ́róníkẹ́, olówó ẹrú tí ń bẹ ń lọ Àkúrèdé, òun ló kóun rí kan nú àwọn ẹrú balógun tó kóun nífẹ̀ẹ́ sí, òun sì fẹ́ rà níyekíye èyí tí balógun ó bá ta.
Àgbọ̀rọ̀ kalẹ̀ rẹ lágbára o lórí.
Àyà mi sì já. Àmọ́ bẹ́ẹ̀
Ṣé kò ju báwọn lọ?
Kò ju báwọn lọ.
Ọ̀tọ̀.
Ẹ̀yin láláṣẹ ìlú, ẹ̀yin lẹni mí, ẹ̀yin lẹni gbogbo ìran mi, gbogbo tí ń bẹ lọ́ọ̀ mi, ẹ̀yin lẹni. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ lèmi ó ṣe o, bó ṣe jẹ́nu. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ ni ó ṣe, àbí?
Ẹ wò mí, wò mí balógun, lóòótọ́ ó tọ́kẹ́rú ó sá, dandan ó dán ni kó lówó rẹ̀ ó wà. Ẹ mọ̀ pé bá a bá ṣe fẹ́ bó ti tọ́ lọ lórí wíwùn, nítorí nígbà tó o ti jagun tó o ti tógun bọ̀, gbogbo òlú ló dìídì yọ̀ǹda àwòkó àti àtòríbẹ̀wò fún ọ. Nígbà sì ti wá yọ̀ǹda, ó ti di tiẹ̀ nù. Ẹ̀yìn kí n tán bá wá fẹ́ fi ṣe, dandan ni kàn fi tó ọ létí.
Ipa tí wọ́n wá pọ̀ mọ́ ọ̀gbẹ̀rì wọn èèpọ̀ máa wo bẹ́ẹ̀, àbí ìyá wa màtọ̀sẹ̀ lọ́lọ́yọ̀. Èmi ọkàn ní kíkanú ọmọ mi ó mú àwòkó wá hàn yín.
Ẹ kàn bá ń wówó ẹ̀tù àtọ́ta.
Ẹ ṣeun.
Àbí ẹ lè gba nǹkan tì lọ́ọ̀ mi màtọ̀sẹ̀ lọ́lọ́ yóò ẹ̀yin lẹ́ni mí, ẹ̀yin lẹ́ni ràn mí.
Ẹ ṣeun Balógun.
Àbí.
O ṣeun Balógun.
Ẹ ṣeun Balógun.
Ọ̀dà ìyá.
Mo dúpẹ́, ẹ ṣeun.
Ṣé o wàá jíṣẹ́ fúnra rẹ báyìí?
Ah, ń jíṣẹ́ fún ní mọ̀ràn ṣe ṣàní.
Kábíyèsí. Olúwa.
Bàbá wọn kò lọ, bàbá wọn kò lọ, wọ́n ní abẹ́rẹ́ àwọn kò, bàbá wọn kò lọ.
Àtòrí sí òsì, kí ló ṣe ọ́ tó ń sunkún?
Kí wé lọ, kí wé lọ, wọ́n fi lọ mí ń dá sí kí wé lọ ìwé rẹ́dẹ̀rẹ́dẹ̀. Èèyàn méjì wọ́n kéèyàn méjì lẹ́rú, wọ́n lẹ́nìkan kú ọ̀làkàtà, wọ́n lẹ́rìí nìkan rẹ̀ ẹ̀ ní jẹ́.
Tani? Tani? Àtòrí.
Ẹ̀ta àtẹ́jì ni.
Àtòrí! Ah, ayé ń ṣe ọ ni. Ah, Ọlọ́run mà ní jẹ́ kémi rẹ kúnú àgbà láìkẹ́. Kí ló dé? Tá a kú fún ọ.
Ẹnìkan kò kú fún mi, àwọn okó ni.
Ẹ mo kú ọ, àwọn kọ́ ìwọ.
Àwọn okó mi.
Kí ló ṣe?
Kí lẹ wí?
Ẹni kí ló pa?
Ẹni kò kú, àwọn kò kú, àwọn kò kú. Sẹ́rí bó ṣe di láàárọ̀ yìí ni bàbá wa Balógun ní ẹ bá ní pẹ́pẹ́ fúrú o, wípé àwọn mú àwòkọ́ lọ ìlú òdì kejì pé ọ̀nà fẹ́ tà wọ́n wá ta àwòkọ́ sí ìlú òdì kejì, wọ́n já mi, wọ́n wá jẹ́ mi sọ́kọ̀ ọlọ́pọ̀.
Wọ́n kókó pẹ́ẹ́nì ọ̀ṣẹ́ orí bukú ọ̀sán. Bàbá yín Balógun.
Àwòkọ́ ìró ni mọ́ o, ìró ni mọ́ ni. Wọ́n ti sọ bí ara ní.
Mo rò pé wèrè ni ẹ́. Bàbá yín Balógun ó ní wọ́n fẹ́ ta àwòkọ́ sílùú òdìkẹ́.
Wọ́n ti tà á ní kéde kí wọ́n fẹ́ tà, wọ́n ti mú un lọ.
Ayéjọ ṣẹ̀yìn méjèèjì. Ẹ ò mọ bèrè sí ayéjọ ṣe àti ìwọ àti Balógun ni.
Ó ti dé sú o.
Balógun kúkọ yìí, ṣé ẹ rí i pé Balógun fi mi ràn? Tí Balógun bá tiẹ̀ wá fẹ́ ta ẹrú ní àkàtà mi, ẹ dákun, kí ló ṣe àtòrí bẹ́wù yìí ná?
Wọ́n ní èmi wọ́n pé owó orí mi pọ̀.
Balógun wá mú àwòkọ́ kúrò lákàtà mi. Balógun o! Kúkọ̀ yìí ta àwòkọ́ mọ́ lára nínú ilé yìí. Kúkọ̀ yìí o! Balógun! Balógun! Ṣé kò sí ńlá ni?
Bọ́lá náà ládàá náà rí orí gí ẹ.
Ìyá wa, ní sùúrù o, ẹ ṣe sùúrù o.
Wọ́n na wèrè o tó jẹun ni.
Olóyè, ẹ wàá gbà mí.
Ẹ gbé dání ẹ, ọ̀rọ̀ ogun lé ní.
Ìyá wa.
Bàbá wa.
Ẹ̀yin ìyá wa, èmi la ṣe fún yín tó fi dọ̀rọ̀ ológun dé.
Kábíyèsí kọ́, èmi aya Balógun gangan gan fúnra ra mi ni mo pàrọ̀gò okun sí yín. Ṣé ẹ rí olówó ogbó tí ń bẹ lù yín Mọ́rónìkẹ́? Òun ló ṣẹ̀ mí, mo sì fẹ́ bẹ̀ṣẹ̀ rẹ̀ wò lára gbogbo ìlú yìí pátápátá.
Ẹ wá ìyá wa, ẹ má dà papọ̀. Mọ́rónìkẹ́ olówó ẹrú ni, ọ̀rọ̀ ìlú òsì kan. Bẹ́ẹ̀ ni ìyá wa.
Ó dáa, tó bá jẹ́ pé báwọn ló ṣe rí, ẹ rè bá Mọ́rónìkẹ́ ẹnu ẹrù mi tí ń bẹ lákàtà rẹ̀ kó dá ẹrù mi padà lẹ́nìí sọ́la, àìjẹ́ bẹ́ẹ̀ kó tó tó ọrún yín fògùn ja ìlú yìí.
Bó bá rí bẹ́ẹ̀ ìyá, bó jẹ́ tẹrù ni á pè Mọ́rónìkẹ́ kó gbẹ́rù yín fún yín, kò yẹ kó ti la tológun dé báyìí lọ.
Ọ̀rọ̀ ẹrù lásán kọ́, ọkọ mi ń bẹ lákàtà Mọ́rónìkẹ́, mo sì fẹ́ gbà padà. Ọkọ ìlú, mo fún yín láti èní di ọ̀run, ẹ rè bá Mọ́rónìkẹ́ ẹni ẹrù tó jẹ́ èmi kó dá padà fún mi, àìjẹ́ bẹ́ẹ̀ kó tó tó ọrún lẹ́nìí yín kó ogun ja inú ìlú yìí.
Ẹ wá, ẹ já fi sùúrù yanjú ẹ wá. Olóyè owó mìíràn.
Kí lẹ̀ ń pè mí fún? Ẹ ọkọ lu ẹ máa ń ṣe nǹkan mi, kí lẹ̀ ń pè mí fún? Sẹ́yìn ọmọ pé kò lẹ́tọ̀ọ́ láti mú àròkò wá fún wa ni. Obìnrin ni.
Obìnrin ni bẹ́ẹ̀ ni.
Irú àròkò wa nu.
Bíṣẹ́ ò bá pẹ́ nìkan ìpẹ́ṣẹ́ o, ọ bá ń dọ́dọ̀ Mọ́rónìkẹ́, òní ó fojú kàn mí nísìn. Bẹ́ẹ̀ ni.
Kó fojú kàn.
Bẹ́ẹ̀ ni, kó mi bá máa.
Ẹ wo, ẹ má jẹ́ ká máa gbàgbàkúgbà kéékèèké náà.
Yà wádìí rẹ̀ náà.
Ọ̀dà, mo ti gbọ́.
Má pẹ́. Bẹ́ẹ̀ dọ́dọ̀ Mọ́rónìkẹ́ mọ́.
Òun nu o, ohun tí mo rí lọ́wọ́ baálé Akóredé nù.
Ǹlẹ́ o baálé Akóredé, ilẹ̀ jẹ yó. Èyí ti ṣe mélòó ni yín tẹ́ fi ń nà òun pè wá, ẹ̀ ń pè wá lókun kọ́hún.
Àtúntò ìlógun bàbá, àtúntò ìlógun àtọ́jọ́ jẹ́jẹ́ mo wà lágbàlá mi, mo rá obìnrin méjì kan tí wọ́n wọlé wá pẹ̀lú àròkọ yìí lọ́wọ́. Wọn náà fẹ́ kógun jà pé kábíyèsí ìlú yìí nìkan kógun jà wá. A sì yájú sọ́ba, à ń fi ìṣàkọọ́lẹ̀ ránṣẹ́ déédéé, gbogbo ẹ̀ la fi ránṣẹ́ sọ àmọ́ tá a ṣe fún kábíyèsí o.
Obìnrin méjì
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
ni wọ́n mú àròkọ yìí wá. Ọ̀dà níbo wọ́n pa wọ́n ti wá àti pé kí ló kọ wọn?
Nígbà mo ṣèwádìí mi dáadáa, wọ́n ní inú ìlú iná ti wá, pé ìyàwó balógun Kúkọ̀ yìí.
Balógun èwo ni ọ̀dà kọrí?
Ṣé balógun wa pé méjì ńlẹ̀ wa yìí ni? Balógun Kúkọ̀ yìí tiẹ̀ náà ni.
Balógun Kúkọ̀ yìí.
Ẹ mo kọ amọ́ lápẹ̀rẹ̀ o, wọ́n sì pé nílùú wa yìí làwọn ti wá.
Kí wọ́n pé ó ṣẹlẹ̀ gan tí igbá roko ogun ránṣẹ́ sí.
Yà wọ́n náà tẹrú kan sílùú wa lọ́run torúkọ rẹ̀ ń jáwòkó, àwòkó lórúkọ ẹ̀. Pé bí wọn bá dá padà, wọ́n kógun bọ̀ ajá wa tán wí nìyẹn bàbá.
Kábíyèsí, olúwa mi gbogbo ẹkún yìí.
Àgbàrá òjò ń bọ́ mi jò bọ̀, ẹ jẹ́ àfura tó. Baálé Akóredé, ìwọ gbéra kó o mọ wa lọ. Lọ́ọ́ fi gbogbo aráàlú rẹ lọ́kàn balẹ̀ ni mo ní èmi ọba Agbọ́lágadé o. Asán ni ìbọ̀dé, asán ni ọ̀kẹ́sẹ́ ọ̀kẹ́sẹ́ ọ̀kẹ́ ọmọ olódó idẹ ni mo pé kò sógun kógun tí ó jà wọ́n nílùú yín. Kí gbogbo yín kẹ́ ẹ ṣe mẹ́dọ̀, ogun ò ní yín kò mọ́ lọ.
Kábíyèsí, kí wàá ní ṣíṣe báyìí?
Ṣíṣe bíi ti báwo? Ṣé wo mọ̀ tí pé epo ìbò ti dàpọ̀ mọ́ yẹ̀pẹ̀ ni?
Baálé mi, baálé mi.
Àmọ̀rí.
Mo ṣe bẹ́ẹ̀ mi àti yín jọ ń sọ̀rọ̀ kan nù lé ńsìn ẹ sì bóde ẹ̀ tí ẹ̀ sọ nǹkan kan.
Àmọ̀rí.
Baálé mi.
Ọmọ pé ọṣẹ pọ́n nǹkan wẹ̀sẹ̀ ajé ní wọlé ẹni mọ́. Inú ilé sú mi ni mo ní mọ̀ bọ̀ lábẹ́ àti bàbá mi ni.
Olówó orí mi, ọkọ mi. Èmi náà mọ̀ pé gbogbo ọ̀rọ̀ tí mò ń bá yín sọ òun ló kó ìkòrúurú bá yín lọ́kàn. Ṣe bẹ́ẹ̀ mi àti yín ni. Baálé mi, kí ló wá dé tó ṣe yí pé gbogbo ọ̀rọ̀ tí mò ń bá yín sọ látòórọ̀ kò sí kankan tó wọnú etí yín báyìí?
Ṣé ọ̀rọ̀ balógun? Èmi ọmọ jóye balógun. Ọmọ tí wọ́n pè pé ẹ̀fẹ́ jóye balógun ni.
Bá a lójú ogun ni.
Ṣé wọ́n fẹ́ gbàbọn kí n máa dẹ̀gbẹ́ kúrò lọ́ọ̀ mi, wọ́n fẹ́ fìdí mi gúnlẹ̀? Wá o, èmi ò lóye kankan tèmi ọjẹ́ òun ọ̀jẹ̀ balógun o. Ń ọ̀jẹ̀ balógun o. Ń ọ̀jẹ̀ balógun mò ń wí fún ọ o. Má tì mí o.
Olówó orí mi, ọkọ mi, èmi tó ṣe wí ṣe wà yìí, mo ti yí orúkọ padà, mo ti ń jẹ́ ìyàwó balógun Kúkọ̀ yìí, tó ṣe pé mi ti dẹni àpọ́nlé tí wọ́n ó mọ orí mi, tí wọ́n máa ṣe dànsáàkì fún mi. Ìyẹn ò níwọ̀ níwọ̀ ò jẹ tọ́ jẹ tọ́ tún mú mi sí.
Lónà, kí ló dé tó jẹ́ pé balógun, oyè balógun yìí ló ń tẹnu mọ́? Etí màá ń bẹ lẹ́yìn ẹ̀fà mọ́ jèjì lọ. Bọ́ ọ bá lẹ́lòmíì tó lọ rèé fà á lẹ̀ kó jẹ́ balógun o, kó jẹ́ èmi ò jẹ́ balógun o.
Ó dá ọkọ mi jẹ́ àṣẹ báyìí. Tó bá wá jẹ́ pé gbogbo ọ̀rọ̀ tèmi ń bá yín sọ yìí kò wọ̀ yín létí, ṣé ọ̀rọ̀ tí bàbá yín tún bá yín sọ ò tún wọ̀ yín létí?
Kúkọ̀ yìí.
Bá mi.
Kúkọ̀ yìí.
Bá mi.
Mo ní ṣòkòtò tí mo bá bọ́lẹ̀ ní kó tẹsẹ̀ bọ̀.
Gba ẹ mo láṣọ tèmi, ẹ̀yin náà ní tí ń ṣe àmọ́ tó wọṣọ yín.
Jẹ́ kí láfíàánù ìdí ọ̀la alẹ́ dáadáa tóun tó ń bá wí.
Kúkọ̀ yìí.
Bàbá mi.
Mò ń bọ̀ sọ̀rọ̀. Oníṣàgbẹ̀sọdẹ ni wọ́.
Ó jẹ́ yọ̀dé ni.
Ọmọ ìbá pèlè ìyẹ́lẹ̀ ọ̀sàsọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Kókó yìí.
Bàbá mi, mo gbọ́.
Ẹ̀yìn mi ò gbọ́dọ̀ bàjẹ́ o.
Bàbá, kí ni ìtumọ̀ tí wọ́n ń wí?
Tó ń wí ni ọ máa dé tí ó ń dé.
Ẹ àmú ń gbọ́ egbò tí wọ́n ń wí yìí ò yé mi.
Ẹ̀yìn mi ò gbọ́dọ̀ bàjẹ́ o.
Bàbá mi, kò sí nǹkan kan tí ó ṣe. Bá mi, kí lẹ̀ ń wí? Ẹ dìde ni. Bá mi, ẹ dúró, mo
Kí ni?
Balógun.
tiẹ̀ ní tí mo fẹ́ sọ. Bá mi, bá mi,
Kí ni?
Ẹ̀yìn
Kí ni?
bàbá, kí ló ṣe?
dìde, dìde,
Àní ẹ ṣàlàyé
Dé.
àní sá dìde, dìde náà, dìde náà, àní ò dìde
fún mi, kí ló ṣe bá mi sẹ́?
Èmi ò mọ̀, ṣe bí wọ́n lọ gbé wọn dání.
kó dìde náà, dìde, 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 dìde náà, dìde náà.
Ah, ọkọ mi,
Kí ló ṣe bá mi?
Ẹ gbà bí ọ̀ya.
ta ni? Èmi àbáwọn.
Lọ kí bàbá mi.
Mo ní ọ jáde, jáde, jáde.
Ah, nǹkan ti dé.
Bá kẹ̀kẹ́ lè lẹ́gbẹ̀ẹ́ lójú ẹ
Ó ti yé mi.
Bàbá.
jáde.
Ó ti yé mi o. Bàbá òun tẹnu mọ́ pé ṣòkòtò tóun bá bọ́lẹ̀ ní kẹ́ ẹ wọ̀. Ẹ dákun, ṣé ẹ rò pé ṣòkòtò tí wọ́n ń sọ ṣòkòtò tẹ́ ẹ wọ̀ yìí ni? Bẹ́ẹ̀ ni, ṣòkòtò balógun tó bọ́ọ̀lẹ̀ ló ní kẹ́ ẹ wọ̀. Elédùà ó tún wá bá wa ṣe pátápátá. Bàbá tún bẹ́ẹ̀ bẹ́ẹ̀, kí la ní bàbá fún? Kí la ní bàbá fún? Ah, mo sì jẹ́rìí bàbá òun tí ó sì ọ̀tọ̀ ó jìnnà ní kíni èmi ìyàwó balógun kúkọ̀ yìí.
Ìtumọ̀ ẹ̀ ni pé mo lè wá kúrò ní róye lé bàbá rẹ̀.
O ṣeun ọkọ mi, ó jèrè. Ó ṣe ń sọ ohun tẹ́mi ń fẹ́ ni. Ọ jẹ́ kí ni tọ́ ọ jẹ tọ́ ọ mú mi.
Àṣẹ, àṣẹ,
Ọ̀yá gbà kan tó tá sáwọn yòókù.
àṣẹ.
Kúkọ̀ yá àmọ̀rí.
Bàbá.
Arapa níkà, òkùnkùn nìkáṣẹ̀, ìká nìkájà, oníwo ń ṣíwo, adẹ́dẹ́rán máa dín ọlọ́fun àsán, aníyègèdè níkùn ọmọ ọlọ́fin, ọ̀pẹ́ rẹ̀ lóru gbé pè wáyé níjọ́ tí wọ́n ń tìkọ̀lé ọ̀run bọ̀, méje ni gbogbo wọn. Wọ́n láwọn ń lọ sótùfẹ̀, wọ́n láwọn fẹ́ lọ bó tùfẹ̀ jẹ́, wọ́n láwọn afa yé òtùfẹ̀ ya gbẹrẹgẹdẹ bí aṣọ. Ọ̀rúnmìlà ní kí wọ́n máa lọ, wọ́n láwọn ò ní gbọ́, wọ́n ní kí wọ́n máa lọ, wọ́n láwọn ò ní gbà, wọ́n gbéra ó dòtùfẹ̀, ńgbà wọ́n dòtùfẹ̀, Ọ̀rúnmìlà ẹ́
Bàbá.
kí ló dé?
Àmọ́rí.
Baálé mi, ó mà dàbẹ́ ni pé mo ti rí nǹkan àlejò mi.
Ẹ kò ṣe nǹkan kan, kò ṣe nǹkan kan. Ọ̀yá máa tàn, máa tàn, máa tàn, kò ṣe nǹkan kan, kò ṣe nǹkan kan.
Mo ti tán bàbá, mo ti tán.
Ẹ̀yin kúkọ̀ yìí.
Ọ̀dà.
Pẹ̀lẹ́,
Nǹkan kan ò ní ṣe ọ́.
kò sí ohun tí ó ṣe ọ́, kò sí ohun tí ó ṣe ọ́. Ẹ̀yin.
Bàbá mi, kí mo dánwò yìí. Àmọ̀rí, má bínú sí mi o, má bínú. Lóòótọ́ ni o ò lè bímọ mọ́, àmọ́ kì í ṣẹjọ́ mi, bẹ́ẹ̀ náà ni ìṣẹ́jọ́ tiẹ̀ náà. Bólódùmarè ṣe pa wáyé páàrí láàrí, bó o ṣe yan tiẹ̀ lọ́rùn ni. Àmọ́ mo wá ń ṣèdánilójú fún ọ lónìí, mò ń jẹ́jẹ̀ẹ́, mò ń ṣèlérí. Bọ́ ọ bá gúnyán lórí ewé, wọn ò ní bí ọ́. Bọ́ ọ bá rokà nínú èpo ẹ̀pà, wọn ò ní yí ọ lọ́wọ́ ẹ̀wò. Gbogbo ẹ̀ṣẹ̀ yòówù tó o bá ṣẹ̀ mí, wọn ò ní bí ọ. Gbogbo tí mo ní láyé tiẹ̀ ni o. O kú mọ̀ pé gbogbo nǹkan tí mò ń jẹ́ àti jẹ́ èèyàn mi, ọwọ́ rẹ náà ló wà.
Àmọ́ àmà tí ń wọnú ìlú, ó sì tí ì sọ ohun à ń wá kiri báyìí.
Tó ọmọ ń fi yé ọ lónìí. Ọkú mọ̀ pé wọn ò lè rí mọ́ wò.
Ọmọ ni wọ́n
Padà mọ̀ rí.
ọmọ ni ó fi gbé, ọmọ ni wọ́n fi gbé, ọwọ́ ayọ̀, ọwọ́ ayọ̀ lọ́wọ́ mi, ọmọ ni wọ́n fi gbé tó. Ọmọ ni yóò fi gbé, ọmọ ni yóò fi gbé, ọwọ́ ayọ̀ lọ́wọ́ ẹ, ọmọ ni yóò fi gbé.
Ọmọ rẹ̀, ibi tí ìwádìí mi dé, ọmọ tó rí mo rò wúrọ̀ mi jẹ.
Mo rò owó bọ̀.
Ọkọ rẹ̀ ló bí i fún.
Kúkọ̀ yìí, ọkọ mi, ẹ dúná. Ṣé bí Àṣàkẹ́ ní lọ yìí?
Ọmọ ni.
Àṣàkẹ́.
Àṣàkẹ́ ẹrú bàbá ọkọ mi tí balógun ọkọ mi ní òun ti fún lómìnira kó padà sílùú wọn.
Ṣé ọ̀wá lómìnira ni?
Ibí ló tú lómìnira sí.
Ibẹ̀ ni ọ̀rẹ́ mi.
Kí ó máa wá ṣe abiyamọ fún un. Wò ó. Balógun olówó orí mi ọkọ mi púpọ̀ yìí. Àṣekà lọkùnrin. Ọ̀rẹ́ mi.
Má rárò kàn.
Èpo ẹ̀gúsí mi ló wá dohun àìjírí fún balógun Kúkọ̀ yìí. Ṣé bílé ayé ṣe rí rèé? Ẹ dákun, sí ẹ̀ṣẹ̀ nífẹ̀ẹ́ ni. Àbíjọ́ òun kọ́ rèé bí àná yìí tí mò ń gba wájú tí mò ń gbẹ̀yìn. Ó mọ̀ sí o, balógun Kúkọ̀ yìí ti wá gbàgbé mi wípé àìmọ̀ràn àìsí gbọ́n tẹni tó bá ń sọ ni. Ó dáa, balógun Kúkọ̀ yìí ti wá ṣe tiẹ̀ báyìí, àsìkò tèmi gan fúnra ara mi ti wá tó. Ṣebí náà mo pa lọ́jọ́ kìíní àná tó yí ìdànù báyìí. Àsìkò tèmi náà ti wá tó báyìí. Ṣe bẹ́ẹ̀ mi ni, èmi náà mo wà lẹ́yìn rẹ tó o fi ń dá bí ẹdun tó ń rọ̀ bí òwe, ṣùgbọ́n lẹ́ni báyìí ṣíṣe tán, ó tán, ó tán, kí ló tiẹ̀ tó kù náà? Bó o wá ṣe fẹ́ máa lọ tó o fẹ́ máa dé lójú ẹ̀mí mi, mo fẹ́ wù.
Àti kí tún ni adégún orí olú òṣì pẹ̀pẹ̀ jíwọ̀ tarútarù ní tàpátá. Ẹni tá a ní kó ṣe rere tó ṣe rere, ara rẹ̀ ra rẹ̀ ló ṣe é dè. Ẹni a ní kó ṣe rere tó lóun ò ní ṣe rere, ara rẹ̀ ra rẹ̀ ló ṣe é dè. Ìwọ.
Èmi rèé o, ẹni ẹ pété pèrò kẹ sọwọ́ ẹ̀ délẹ̀, mo dé tán n tó peléke sí mi. Bàbá, ṣé ẹ rí pọ́ lórí burúkú obìnrin lóbìnrin yìí? Ha! Mo fà ọ́ mọ́ra, mo gbé ẹ̀mí mi lé ọ lọ, o sì fẹ̀mí mi tàfàlà. Ó rò pé bọ́lá ní ọ̀wọ́n tọ́ba lọ rẹ̀ tìpọ̀n mẹ́rù kọ́ ẹni ta lọ fẹ́ kí n jẹ́. Ayé mú ọ lónìí. Bàbá ẹ̀ mọ̀ ṣé ń wo. Ha!
Kúkọ̀ yìí, aró dúdú kẹlẹ omi aró òṣèébù bọ́jú, òkúṣù aró òṣèébù ṣẹ̀ṣẹ̀, bẹ́ẹ̀ ni òṣèébù bọ́jú. Obìnrin ní jẹ́ bẹ́ẹ̀. Obìnrin lè ké, obìnrin lọ̀dàlẹ̀, obùn kàn jẹun.
Ṣé tí mo ṣe lè ní ìyàwó mi ni, bẹ́ẹ̀ bá sì ní àwò ọ̀dọ̀ mi náà ní jọ̀gọ̀dì ti jálù lọ́rùn mọ́lẹ̀. Gbogbo ohun tó fẹ́ fi ṣègbésí ayé pátápátá ló ti tán sẹ́ẹ̀dẹ̀ mi. Bẹ́ẹ̀ náà máa gba àmọ́ pé obìnrin bí màmá.
Bá a bá wá ń sáré lógúnlógún, tá a bá rìnrìn gbẹ̀rẹ̀ lọ́gbọ̀nlọ́gbọ̀n, iwájú Elédùmarè la padà fi kádàrá sí. Kádàrá lọ dá a lẹ́bi lọ́nà ẹ̀bẹ̀ wọn. Eléyìí ọ̀wá pé kọ́ ọ wá kó gbogbo àlámọ̀rí ìgbésí ayé rẹ̀ kọ́ ọ wá kó tì í lọ́rùn. Ẹ gbogbo alágbára tí ń bẹ nílé òkú òtún òjíire, obìnrin lọ́dà wọn. Obìnrin lè kí obìnrin lọ́dàlẹ̀.
Ẹ bàbá, ẹ jẹ́ àgbà pé mo ti ṣèyí ná, kí ni tá a ṣe sí i?
Kúkọ̀ yìí ó sì kó bàbá rẹ̀ tán yẹ́pẹ́yẹ́pẹ́. Kò sígbà tẹ́mi pẹ̀lú rẹ̀ dúró tá a máa sọ tí ọ̀rọ̀ ẹ̀ jẹ́ kí n máa kàn kọ́ máa kàn mí léèwọ̀n nínú mi pé báwo mo ṣe pàdánù bàbá rẹ̀. Ká sọ̀rọ̀ fún ni kò dàbí ká gbọ́, ká gbọ́ kò dàbí ká mọ̀ bá a ṣe gbọ́rọ̀ kalẹ̀. Inú mi sì tutù pẹ̀sẹ̀ pẹ̀lú ohun tó béèrè yìí. Bá a bá fàyè nìke tó sì fẹ́jú koko tó mà yí ní padà, kò lè mú àyè ní pobìrí. Ohun tágbà fi jẹun lábẹ́ ewé lọ́wà, tábẹ́ ewé òun lèmi ó fi hàn ẹ́.
Kúkọ̀ yìí. Ẹ wá mọ́ fi mí sínú òkun gbogbo ọgbọ́n tá a bá dá sí i.
Ebi mo pè ọ́. Àṣàkẹ́.
Ó bàbá.
Ọ lálẹ́ òní lálẹ́ lẹ̀.
Àṣẹ.
Torí gbin ní fẹnu lálẹ́ tí jìfà, wo ní fẹnu lálẹ́ ní tiẹ̀.
Àṣẹ bàbá.
Porogodo ayé ò sì nílùú fún ọjọ́.
Àṣẹ.
Nǹkan méje ni wọ́n kà fọ́mọdé, wọ́n kà tí kì í jẹ́ kọ́mọdé ó ṣoríire. Wọ́n.
Àjogún kú. Ńgbà wọ́n kà títí púpọ̀ yìí tí wọ́n kà á dáàyè kan, wọ́n ní eléyìí tó jókòó rúṣùrùṣù tí ń taṣọ àgbà mọ́lẹ̀, wọ́n ló lóògùn kú ní í ṣe. Ìyún ni pé gbogbo ọmọdé tí ń bá ti rí àgbàfín tí ọba gbọ́rọ̀ ságbà lẹ́nu kò lè soríire. Bó ṣe láàárọ̀ yọ dàrú kó tó dalẹ̀. Ọlọ́run ò ní jẹ́ òṣòrí ìlú. Ọ̀rọ̀ tí mo fẹ́ bá ọ sọ yọ ọ̀rọ̀ àgbà ní tó o bá sì gbọ́ yóò ṣe ọ láǹfààní. Ó jèrè ńbẹ̀ yóò sì lé ìta. Mo bá Kúkọ̀ yìí sọ̀rọ̀, mo ní kó bọ́ okùn ẹrú kúrò lọ́rùn ẹ̀ kó dòmìnira.
Ẹ ṣeun.
Sọ wá rí tó bá sọ ẹ́ dòmìnira, á dá ọ padà sílùú dágbà tí wọ́n ti mú ọ wá, ibi tó ti ṣẹ̀ tẹ́rẹ́rẹ́ bí omi mú wá. Ṣùgbọ́n àfikàn dín kan ni o, kì í ṣe torí Elédùà nìkan o.
Bíbó bàbá.
Ó béèrè, ẹni bá béèrè ọ̀rọ̀ ní mọ̀nà. Sórí dídá padà tá a bá dá ọ padà, ọ máa lọ sábíamọ fún Kúkọ̀ yìí, yóò fi ọ̀pá mọ́ síbẹ̀, yóò sì máa tọ́jú ẹ. Bó o ṣe sòótọ́ ọnú pẹ̀lú bàbá rẹ̀ títí tó fi kú, lọ́wọ́ á sòótọ́ ọnú pẹ̀lú òun náà. Ìwọ lọ́wọ́ á mú ọ̀já gbọ̀ọ̀rọ̀gbọ̀ ló fi pọn Kúkọ̀ yìí sẹ́yìn báyìí, ló fún un síkún tí yóò jókòó, tó jókòó tì gẹ́gẹ́ bí alágbára. Má wàá lérò pé tá a bá wá túkùn ẹrú kúrò lọ́rùn ẹ̀ tó gbòmìnira, tá a bá délùú dágbá, ọlápá kan tó ṣe bí ìtàn, ọlẹ́yìn kan tó ṣe bí onítàn kan tó ṣe bí ẹ̀yìn. Wo kò síbi tọ́wọ́ jẹ́ ìrìn òtó. Gbogbo bí aláǹtakùn bá sì sọ̀rọ̀ ẹ̀ lóko lọ wù ní ọ̀tá ń bẹ̀. Sóńgbọ́n bí ohun tí mo torí rẹ̀ pé ọ̀nà.
Bàbá, gbogbo ohun ẹ sọ ni mo gbọ́ bàbá o. Àmọ́ bàbá sí kò lè lẹ́yìn bó kú ìyá jọjọ tó kúnlé tó sin sóko bàbá.
Níbo ní jókòó? Níbo ní èwo lẹ́yìn, èwo níwájú? Àti mú àtọjú àtẹtí ẹṣin, èwo ló tó gbé sáré? Níbo làwọ́jà òyìn ò tó?
Ẹ sọ fún un, mo fẹ́ fẹ́ ní sulọ́kà ni, mo fi ọmọ sábíamọ lẹ́ẹ̀dẹ̀ mi. Gbogbo bí mo ṣe tó àti bí mo ṣe mọ gbogbo ẹ̀ pátápátá ni wọ́n fi wọ́n ọgbọ́ ọkàn rẹ balẹ̀.
Sọ ń gbọ́, sọ ń gbọ́rọ̀. Ìbọn tí ló ń fẹnu ẹ̀ sí kàn ń gbèsè ń fẹnu ara ẹ̀ dọ́ra. Fúnra Kúkọ̀ yìí ní ń fẹnu ara ẹ̀ sọ ohun tí ó ṣe fún ọ̀hún. Sọgbọ́, ẹ fọkàn ara ẹ̀ balẹ̀. Ìdání ń pera rẹ̀ lẹ́rù.
Erin jẹ̀kú tí erin sogbó, ẹ̀fọn jẹ̀kú tó ń sùn lábàtà, ògbólógbòó mọ̀lú ní jẹ̀kú tó ti sùn láwùjọ àwọn ẹranko. Adífáfá àjẹmọ́ méjì ògbé ọmọ ajífọ́ orójẹ bí àgògò lójú àdá lójú ṣẹ̀ṣẹ̀ lọ́wọ́ ọjọ́ àkókò bàtà lẹ̀ pa ọjọ́ náà nìkan lẹ̀ pa. Màyún rí má bọ̀ rí, màyún rí má bọ̀ rí. Ológìnní bá gò lókè àjà, ojú rẹ̀ tó lé ojú rẹ̀ tó kó etí ológìnní ò ní lókè àjà kó má lè gbọ́ fúnra pété èkúté ìlọ́yà o.
Balógun Kúkọ̀ yìí o, Balógun Kúkọ̀ yìí o, Balógun Kúkọ̀ yìí o. Tòkútẹ́ àyè ejò oró ni, bọ́ká bá kú egungun ẹ̀ máa ń ṣẹrú bá ní nítorí egungun ejò oró ni. Balógun Kúkọ̀ yìí o, ó lọ rìn. Ó bọ̀ rìn.
Àṣẹ.
Ẹni bá ní o máa bọ̀ òun lò ní délé bá.
Àṣẹ.
Balógun Kúkọ̀ yìí o, àyún lọ, àyún bọ̀, àyún lọ, àyún bọ̀, àyún lọ, àyún bọ̀. Balógun Kúkọ̀ yìí ó lọ rìn. Ó bọ̀ rìn.
Mo gbé tèmi bá mi. Bọ́lẹ̀ mi ò ní sórí ibú.
Ayé rẹ̀ lónìí. Bàbá àṣírí ẹ̀ kúrò ní gbogbo orí ìlú ọmọ ọ̀yà àfìlà. Orí ẹ̀ ó burú lọ́rùn ẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ. Ìwọ. Ẹ máa wò ó kábíyèsí.
Kábíyèsí o.
Ẹ gbéra ńlẹ̀.
Olúwa mi gbó mẹ́kún yìí.
Ẹ ṣírí òkè.
Wọ́n ní oṣooṣi òkè.
Ẹ jẹ́ kí gbogbo ayé rójú aṣebi.
Ara ni ó pa ọ́.
Kí gbogbo dúníyàn kó rójú ọ̀dàlẹ̀.
Kábíyèsí, ẹ dákun, ẹ foríjì mi.
Abíkin, ìwọ mo mọ̀ dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Olódùmarè ó mọ̀ gbaṣẹ́ ọwọ́ rẹ̀ ṣe ni o. Àwọn alálẹ̀ ilẹ̀ yìí wọn ò ní dójú tì ọ́. Ah, mo mọ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin bàbá mi tẹ́ ẹ̀ jẹ́ lù ú fọ́mọ́ mi lórí. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Kò fẹ́ yí ọ ni.
Ẹ̀yin olóyè, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ sì kú àtìlẹ́yìn. Mo dúpẹ́ lọ́wọ́ aráàlú. Tó ìbà lójú ogun.
Kábíyèsí,
Ṣé o wá ráyè àbó rí báyìí?
ẹ wá wáyé mi lóde.
Olódùmarè kó dẹlẹ̀ fún bàbá mi lọ́run. Bàbá mi tọ́jú oṣù 3 kan lé mi lọ́wọ́. Ẹ pé ń ṣàwò.
Ṣáwó.
Ó lóṣù 3 tóun fẹ́ tọ́jú lé mi lọ́wọ́ yìí. Ó ní kí n tọ́jú rẹ̀ kí n má fi jẹun. Ó ní bí n bá búyàn kí n yáyàn lò ní kí n mọ́ fún yàn pátápátá kí n mọ́ bá gbàgbé. Mo ní irú oṣù wo? Ó ní kì í ṣoṣù àrànmọ́jú. Ó ní kì í sì ṣoṣù ojú ọ̀run táǹkà. Mo pé ẹ ṣáwò. Mo ní kí lorúkọ oṣù kínní? Bàbá mi ní oorun ò mọ́kú. Mo tún béèrè, mo ní kí ni orúkọ oṣù kejì? Bàbá mi ní àgbàtọ́ òdọ́mọ ẹni. Mo ní kí lorúkọ oṣù kẹta? Bàbá mi ní obìnrin ò ṣeé finú hàn. Ṣó o wá ráyé báyìí, Balógun? Ṣó o wá rí i pé obìnrin ò ṣeé finú hàn? Ìwọ̀nba ní táńpẹ́pẹ́ ń gbìjẹ́ yín mọ̀. Bí ò bá sọ pẹ́lọpẹ́ Olódùmarè, ọpẹ́lọpẹ́ àwọn alálẹ̀, ọpẹ́lọpẹ́ Abíkin, irú ipò wo ni wọ́n gan ò bá wà? Bó o ṣe wá lágbára tó, ká wá gbọ́ pé ní tí ò tó nǹkan ló máa lágbára lọ. Eléyìí yóò jẹ́ ẹ̀kọ́ fún gbogbo wa, kì í ṣe fún Balógun nìkan, àtèmi àti Balógun àtiwọ́ àtiwọ́ gan-an tó ń tẹ́tí sí mi tó ń wò mí. Ẹ̀kọ́ ló jẹ́ fún wa wípé obìnrin ò ṣeé finú tán délẹ̀. Nítorí pé ọkùnrin ro, obìnrin ro, àmọ́ àwọn ẹ̀dá ò mọ̀ pé aya ló rorò jọkọ lọ, nítorí pé ọya rorò ju Ṣàngó. Ìdínú tá a fi gbọ́dọ̀ mọ ṣọ́ra lóòótọ́ ohun ẹlẹgẹ́ lobìnrin. Ìdínú tá a tún gbọ́dọ̀ mọ fi kẹ́ wọn, àmọ́ ká ṣe sùúrù lọ́rọ̀ obìnrin. Ẹ wò ó, ẹ̀kọ́ nù. Aya Balógun, àbí kíni kí n ti pè ọ́?
Kábíyèsí olúwa mi o.
Dúró níbi tó wà ń. Tèmi tó mi lẹ́rù mọ́dìkun, nítorí ẹ̀yin la dìkúta sẹ́rù ẹni tó fúyẹ́. Ìdájọ́ mi rèé o, Balógun. Wọn wá mọ̀ bóyá yóò bá ọ lára mu àbí ò ní bá ọ lára mu. Àmọ́ bó bá bá ọ lára mu dédé, bí ò bá ọ lára mu dédé, àmọ́ wù mí kó bá ọ lára mu lọ́tẹ̀ yìí. Irú àwọn ẹni báyìí, òun àti kejì rẹ̀, irú wọn ò yẹ lẹ́ni tí ò mọ̀ bá ní gbèlú.
Kábíyèsí, ẹ dákun.
Mo ti wí níjọ́sí náà, mo pé ooru rẹ̀ mú mi kó fìlú lẹ̀,
Ẹ dákun.
àmọ́ àìgbọ́ra wáyé ló fẹ́ jẹ́ ó dìjà. Ṣé bàbá tó wá pàṣẹ kó fìlú lẹ̀, ṣé ó tún wá tẹ̀lé lọ báyìí?
Kábíyèsí, ẹnìkan ìkọ́lé adẹ́tẹ̀ gbòòrò inú gbọ́lọ̀bọ́ gbẹ. Ò ní ṣoríire.
Ní báyìí, ọ̀tún oyè pọ̀lú akọ́dà, kẹ́ ẹ pé Jápẹ́ńgọ̀ kó tún mú àwọn ìgbọ́nìkò méjì bíi mẹ́ta dání, kán wá mú igi àbámọ̀ tá a fi ń sinrú wọn lọ sẹ́yìn odi, àgìrà òkàrè, kí wọ́n fi sìn wọ́n.
Kábíyèsí bàbá.
Àṣẹ mi nu, ẹ má ṣe mi ṣe.
Àṣẹ ti
Ẹ ṣeun. Ọ̀yá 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 ọ̀yá, ẹ má fọwọ́ kàn mọ́ ohun tí ó nà ń bẹ lára rẹ̀.
Ọlọ́run ti gbèjà rẹ̀.
Ìwọ olórí burúkú.
Ó mọ lọ àbó tún dúró.
Bí mo rí lára ẹ̀ tí mi fẹ́ náà ebi náà mò ń wò torí gbàgùngbàgùn yìí.
Ẹ balógun mọ̀ wí báwọn.
Kábíyèsí abẹ́.